Hello, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán. Fídíò yìí, fídíò pàjáwìrì ni a ní ká sáré ṣe bó ṣe as e dey hot, bó ṣe ń gbóná la ní ká mú wá fún yín kẹ́ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Fún àwọn tó ń tẹ̀lé wa, tó ń gbọ́, ẹ má bínú. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá wà ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọ̀rọ̀ tó ń lọ ní orí Ilé Ayé Blog tàti mú wá fún yín, òun la ní ká update yín nǹkan tó ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Fún àwọn tó ń follow case, àwọn tó ń follow wa lórí platform wa nípa ọ̀rọ̀ ní ìlú Ìlọrin, nǹkan tó ń ṣẹlẹ̀ pàápàá jùlọ láàárín àáfà Òkúta Gidi àti ìyá Ọ̀ṣun Àbẹ̀bí, tí ìyá Ọ̀ṣun allege pé òun mọ àáfà Òkúta Gidi. So fáwọn tó follow wa ìta ṣe láàárọ̀ yìí, a sọ pé wọ́n, àwọn ọlọ́pàá wọ́n lọ arrest obìnrin nílé and wọ́n gbé wọn lọ kọ́ọ̀tì ní àárọ̀ yìí. So wọ́n detain wọn sí headquarters àwọn ọlọ́pàá ní àná tí wọ́n lọ arrest obìnrin. Then wọ́n gbé obìnrin lọ sí court. So nǹkan tó ṣẹlẹ̀ ní court àtàbọ̀ ẹ̀ àbọ̀dé court ẹ̀, òun ni a ní ká mú gbogbo ẹ̀ wá fún yín. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú olóòtú wa tó máa kọ́kọ́ sọ̀rọ̀, àwọn jẹ́ Tani Ẹni Ọlọ́run ló máa kọ́kọ́ sọ̀rọ̀, and àwọn tó kù náà tó wà ní court, ní court premises, gbogbo wọn náà ni a máa ẹ máa gbọ́rọ̀ látẹnu wọn. Àbọ̀dé court, ẹ máa bá wa ká lọ. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ bá wa share.
Ọ̀rọ̀ àáfàá Òkúta Gidi ni ẹnìyẹn kò bá Òkúta Gidi jà. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ kàn fẹ́ràn wàhálà ní ẹnìyẹn kò bá yín jà. Àní ọ̀rọ̀ yìí dàbí ẹni tán ni ó ṣe tó, ó lóun ò lè ṣe tó, ó wá ṣe tó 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 ti wá pọ̀ nílẹ̀ tó kan la ní ẹ ṣe, ẹ lè ṣe tó, ẹ wá ṣe tó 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 tó. Ìyá tó jáde sọ̀rọ̀, ìyá tó jáde sọ̀rọ̀ kò mọ̀ Òkúta Gidi rí, kò kú mẹ́rin kankan rí.
So ìgbà tí kò mọ̀ rí, why did she say that she knows him?
Èyí bẹ́ẹ̀ nìkan gbowó fún un lọ́dọ̀ ìbẹ́ la lọ. Àwa wá fẹ́ tún ó kọ Òkúta Gidi ṣe ní social media báyìí tí o àkókò ẹ̀ ṣe tí o gba yóò rí pé àáfàá yìí tòótọ́ ni wọ́n parọ́ mọ́ o. Òun sọ pé ẹni ayé ṣe tó tó lóun ṣe tó wá ṣe tó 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 ṣe tó pọ̀ jù. Kí la bẹ́ẹ̀ kí la ní káfọ́ Òkúta Gidi ṣe níta ni ó ṣe ní ẹ tó kù sọ ẹni ló fi sọ wọ́n ló sì lájà ní social media. Ó wàá sọ pé à Kùránì yìí tó gbàgbọ́ nú ẹ̀ yìí o, à tó bá jẹ́ pé níjọba yìí èmi mọ̀ ìyá yìí rí, à ìyá ọlọ́sùn yìí gbogbo yẹn dọ́dọ̀ ẹ̀ rí, ìyàwó mi dọ́dọ̀ ẹ̀ rí, gbogbo ègún tó jẹ́nu tó bẹ́nu Kùránì kó jẹ́ tiẹ̀ o, ó ń nà Kùránì sókè báyìí, ó ń nà sókè báyìí tí o gba yóò rí. Fún àwọn mùsùlùmí ẹgbẹ́ yín tẹ́jọ́ gbàgbọ́ nú ẹ̀.
Fáwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Update ni nípa Àfá Òkúta Gidi tó gbé Ìyá Ọ̀ṣun lọ sí court. Àbọ̀dí ẹ̀ ni afẹ́kẹ́ gbọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tí Tani Ẹni Ọlọ́run sọ lórí ọ̀rọ̀ yẹn ká tó wá lọ sí orí court premises, nǹkan tó sọ ní court. Fún àwọn tó ń follow wa up to this morning, fún àwọn tó ń follow show yìí tá a sì sọ̀rọ̀ títí dàárọ̀ yìí, a jẹ́ kẹ́ mọ̀ pé ìyá Ọ̀ṣun sọ̀rọ̀, gbogbo ẹ̀ náà la play. Ìyá Ọ̀ṣun sọ̀rọ̀ pé òun mọ àáfà yẹn rí, àáfà yìí wọ́n làwọn mọ̀ rí, àwọn ló ń jẹ́ àáfà Òkúta Gidi tí wọ́n wà ní àwọn tí wọ́n lọ síbi omi tí wọ́n lọ bá wọn lọ́ṣun níbi omi tán ní àwọn ò fẹ́ rí wọn bẹ̀ pé àwọn máa dà nǹkan sínú omi yẹn tí wọ́n máa kọ́ sómi yẹn. Then also wọ́n wà níbi tí ìgbà tí àwọn ọlọ́pàá pe àwọn oníṣẹ̀ṣe slash ọlọ́ṣun àti àwọn àáfà, gbogbo wọn ló wà present, wọ́n dẹ̀ ṣe undertaking. But ìyá Ọ̀ṣun tó ẹ̀ rí on the other side yẹn, ìyá yẹn ò sí bẹ́ẹ̀ níjọ́ náà lọ. So wọ́n ní ó dà pé ìyá Ọ̀ṣun, mo mọ ibi tó wà, she was with some people. Ìyá Ọ̀ṣun wá ní òun mọkùnrin rí dáadáa, bàbá Òkúta Gidi, bàbá wọn, that's his father, àwọn ti dólógbé ńsìn, ọmọ wọn ọmọ àfáà yìí ipe àti ìyàwó wọn, àwọn tí wọ́n ti wá sọ́dọ̀ àwọn rí, so they've got like a kind of connection. Wọ́n jíjọ fọwọ́ wẹwọ́, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. So ni wọ́n wá ní pé òun fẹ́ fi ojú rí àfáà yẹn, àwọn ibẹ̀ làwọn ti máa sọ̀rọ̀. Àfáà náà wá jáde, àwọn tó lọ interview àfáà, àfáà ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, òun ò rí obìnrin yìí rí. Ni wọ́n wá ní òun náà ti ready láti pàdé obìnrin yìí, but shockingly, ìyàlẹ́nu ló jẹ́ fún wa pé at least tọ́yẹ̀pọ̀n tiẹ̀ máa pàdé ní ọ̀dọ̀ ọlọ́pàá, ó yẹ kí wọ́n ṣe invite. You will invite the woman since the woman herself has told you. Ìyá Ọ̀ṣun ti sọ tẹ́lẹ̀ pé òun ready láti kóun àti àfa Òkúta Gidi káwọn fojú kan ọ̀rọ̀ àwọn. She understand. So the next thing, tẹ́ bá jẹ́ pé ẹ fẹ́ pàdé ní àgọ́ ọlọ́pàá as a safe place for the woman and for you as àfà, ó yẹ kẹ́ ṣe invite ni. But ìyàlẹ́nu ló jẹ́ fún wa pé lánàá, wọ́n ní àárọ̀ kùtùkùtù àná ni wọ́n lọ fọlọ́pàá arrest obìnrin, which shouldn't be. Ẹ kọ́kọ́ invite ló yẹ kẹ́ ṣe, invite ló yẹ kán ṣe pókè káwọn ọlọ́pàá kán invite obìnrin wá sí. Mo ti sọ tẹ́lẹ̀ ní ṣòta ṣe ní àárọ̀ yìí fún àwọn tó ń tẹ̀lé wa. Tẹ́ bá ṣe invite, tó bá wá invite obìnrin wá, tí kò bá wá wá, then you ẹ lọ ṣe warrant of arrest lẹ wá lọ ṣe. But ìyàlẹ́nu tó jẹ́ fún àgbà tá máa gbọ́ lórí social media, fún àwa tá à ń follow case yìí, tá fẹ́ mọ ibi tó máa já sí, a kò gbọ́ pé wọ́n lọ arrest obìnrin láàárọ̀ kùtùkùtù, which I think is intimidation, which shouldn't be, torí pé ẹ̀rí pé obìnrin tó mọ left from her right, because ẹni tó bá mọ law, tó dẹ̀ mọ right ẹ̀, ó máa resist arrest yẹn ni. You are supposed to invite the woman. Bóyá ó sòótọ́ àbópurọ́, ẹ máa invite ẹ ní. You don't intimidate. Ìyẹn ìkíní. Anyway, ìyá ṣá lọ sí police station headquarters wọn lánàá ní ibì kan ní Ìlọrin. Wọ́n lọ síbẹ̀ ni àwọn àáfàá ṣàpọ̀ ń bẹ̀ṣà wọ́n. Nígbà tí ìyá ṣá máa sọ̀rọ̀ pẹ́pẹ́sẹ́, ìyá ní òun ò rí àáfàá yìí rí, gbogbo nǹkan tóun sọ ó change ẹnu. Ó tún ní fún ọmọ nǹkan tá gbọ́ fáwọn tó ń follow show wa, tẹ́ ẹ̀ bá follow ẹ̀, the show before this one nípa case, kẹ́ lọ wò ẹ understand ibi tá a bá dé. Ìgbà tó lọ sí police station, ààrí ìyá ò sọ̀rọ̀ jáde, ààrí statement ìyá pé wọ́n gbé fídíò sójú ìyá láti sọ̀rọ̀. But nínú àwọn tí wọ́n ń tẹ̀lé àáfà Òkúta Gidi, ó sọ̀rọ̀ jáde, ó ṣe fídíò tí mo dẹ̀ share nínú show before this one, tó dẹ̀ sọ̀rọ̀ pé nǹkan báyìí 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 ni Ìyá Ọ̀ṣun ń sọ. Even Ìyá Ọ̀ṣun gan, we didn't actually see her face. It was her side view and her back. Is she the actual person? Yes or no? Àmọ́ anyways, wọ́n wá ní pé ìyá wọ́n bèèrè lọ́wọ́ obìnrin yẹn pé ó ní à pé pẹ́pẹ́sẹ́ pọ̀ pé kò ń ṣàwọn ọba lókè kọ́ kó gbogbo àwọn ọmọ àfa, àwọn ọmọ bàbá Òkúta Gidi, that's their father, their late father, káwọn bíi brother àfa yìí kọ́ jáde pé maybe is another Òkúta Gidi. Ó ní kò ń ṣe kankan nù. Ibi tèmi ti ní issue nìyẹn, because ìgbà tóbìnrin yìí sọ̀rọ̀, she said she saw the video, báwọn rí video. So gbogbo àwa tá rí fídíò, èmi gan ti máa rí ọkùnrin níta, máa dá mọ̀, máa mọ̀ pé bẹ́ẹ̀ à mo mọ lágbájá ìrí àbí mo mọ lágbájá ìrí. There is no way tó kàn máa jí tó máa sọ pé, ah, mo bá lágbájá ìṣeré, mo mọ àwọn ẹbí ẹ̀, mo mọ àwọn ará ẹ̀. So there is something fishy. Is either Ìyá Ọ̀ṣun, wọ́n bribe Ìyá Ọ̀ṣun láti lọ defame orúkọ àáfà yìí Òkúta Gidi, or she was intimidated by the numbers of the Alfas and the Muslims she saw and the way they came to arrest her without invitation. You just went to her house to arrest her just like that, and you kept her in the police station with a lot of Muslims with very few oníṣẹ̀ṣe ń bẹ̀ to back her up. So is either the two ní ó ṣẹlẹ̀, because ẹni tó sọ nǹkan báyìí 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 pé òun rí fídíò yẹn, pé òun mọkùnrin rí dáadáa, kó wá di pé wá ní pé irọ́ lòun pa, there's something wrong somewhere. Is either they told her to change her mouth If not, bí àwọn threatening, ọ̀nà méjì ló bọ́ sí, because I don't think a tó ní common sense that is in her late 40s going to 50 from her age, bó ṣe sọ, she's going towards, she's in her late 40s going to 50. I don't think ẹni tó wà ní her right senses will lie against somebody else tó dẹ̀ pé community kan náà lẹ́jọ́ wà, tó dẹ̀ jẹ́ mọ̀ pé ẹ̀ tẹ́ pé lórúkọ ní àwùjọ ni, tó ń ṣe pé fẹ́ fi cruise. So it's either kẹ́ pé àwọn kan gbé owó fún yẹn láti defame orúkọ àáfà yìí, or ìgbà tí ọ̀rọ̀ yìí ti lọ káríkárí, àwọn kan ti lọ threatening obìnrin yìí pé kó back off, lóbìnrin yẹn ṣe change ẹnu ìgbà tó gbé dé àgọ́ ọlọ́pàá. Anyway, wọ́n release ìyá yẹn lánàá, wọ́n detain ẹ̀ sí àgọ́ ọlọ́pàá, lọ́ fi gbé lọ court láàárọ̀ yìí. I think this is, no matter what, either defamation of character or not, I think this is intimidation. I think this is oppression, because you are supposed to invite her. Àwọn gangan ló jáde pé, "I would love to see this man face to face." Kò sọ pé òun bá yín jà. She will love to see you face to face. Then you will plan kápẹ́ àgọ́ ọlọ́pàá lẹ ti fẹ́ pàdé. Ẹ mú date, ẹ dẹ̀ fúnra yín date pé kẹ́ pàdé ńbẹ̀. Tí obìnrin yìí ò bá wá, then you can send out a warrant of arrest. You just don't go to somebody's house to arrest as if she's a criminal. Tẹ́yìn náà jẹ́jẹ́ wọn lọ ṣe nǹkan wọn níbi odò, ẹ lẹ́ lọ disturb wọn bẹ̀. They didn't come to your house, come and knock your door. You went to disturb what they were doing. So nǹkan tójú wá lójú ń rí. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ lọ, màá wá play court kìíní.
Àkọ́kọ́ nu tó kẹta ní òṣèlú gbogbo tó bẹ́ẹ̀ tó wá lọ́wọ́ lọ́wọ́ fúnṣe yẹn tó yẹ tó yẹ ti pọ̀ jù. Èwo ni kílẹ̀ àgbẹ̀, kílẹ̀ àgbẹ̀, kílẹ̀ àgbẹ̀ lọ́wọ́ yìí, kílẹ̀ ṣe? Ṣùgbọ́n tó ń táwọn oníṣẹ̀ṣe káwọn gbọ́ ọ̀gbọ́, àwọn tá a jó ṣẹ̀ṣẹ̀ káwọn gbọ́ ọ̀gbọ́, orúkọ ẹ máa tún orúkọ ẹ kọjá sí kọjá bí tó lérò ètò ìkẹ́kẹ́ tó péré wá sí fún mi. Wọ́n á lọ mú kiri géèjì ọ̀lì mọ́tò yẹn ẹgbẹ́ ẹ lọ.
Even Muslim to Muslim gan máa gbéra wọn lọ́kọ̀t. Ṣé ẹ̀ ní nǹkan mi tẹ̀ ń ṣe ni?
Kiri géèjì ọ̀lì mọ́tò yẹn ni wà mú.
Ṣẹ́yìn ti sọ̀rọ̀ tán ká mọ̀ nǹkan tá fẹ́ play jàre. Don't waste my time. You can get the next one ready.
Ó kàn àti tó ẹnu báyìí fáwọn kan orí ẹ̀ yìí bóyá ó lò fáwọn kan báyìí fáwọn kan orí ẹ̀ yìí tó àmọ́ sọ lójú wáyé pé tó wáyé wípé níjọba yìí báyìí mo mẹ́ni yìí rí, mo mẹ́ni yìí rí, mo tàbí mo gbé wọ́n bá mi di mo bá rẹ̀ lọ́wọ́ sọ́dọ̀ ẹni yìí rí. Jí báyìí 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 kó ṣẹlẹ̀ sí ọ. Táìpọ̀ bá ọ̀rọ̀ sọ́dọ̀ ẹni yìí rí àdúgbò ẹ̀ mọ́ rí. Torí ẹjọ́ tí gbogbo wọn tò ní pé mùsùlùmí wọ́n ewu wọ́n lọ gbogbo dírámà lẹ́lọ́ tẹ lọ́sùn kọ́tù láàbẹ̀rẹ̀ dírámà lọ́wọ́ yìí. Ta ló obìnrin fọlọ́pàá gbé? Ta ló nígbà tó obìnrin sọ̀rọ̀? Ta ló pè tó fọlọ́pàá gbé? Ta ló bá fà á? Ṣùgbọ́n ìrẹ́lẹ́ mọ́ èyí tí ó tí àwọn mẹ́ta ìbá ti dáàbòbò nǹkan tí ò rí ni ìrọ̀lẹ́ gbé dání kí lè dáàbòbò ìta gbé dání fún. Torí kan náà lánàá ó náà jáde ó pè ní alẹ́ kìnnì kan Fúlàní. Òun náà débẹ̀ ó náà sọ pé ẹ wọ́n ní kíyàwó dé kó tó bẹ̀rẹ̀ sí ní lójọ́.
Sheikh Alfulani, wọ́n ti ta sí yín o.
Nǹkan kẹta yìí bèèrè lọ́wọ́ yín ni ìyá yẹn fẹnu sọ dágbò tó ẹnu yẹn ìyá yẹn fi sọ tó kàn jánu. Ìwọ ni wọ́n wà púpù rẹ̀ lọ́rùn pé à kò rí bẹ́ẹ̀ gbọ́dọ̀ kí láàrin ẹ̀yin mùsùlùmí agbára yín kò sí ètò fi ìwé yín ń búra fún tí ò ní gbọ́ gbọ́ àwọn èèyàn gbọ̀gbọ́ bọ̀tẹ́mí wà tún orúkọ ẹ sí níbi pé tó tẹ̀lé pé okùn ti lóko náà ẹ̀yin tó ṣẹlẹ̀ okùn ti lóko náà ni èèyàn mélòó ló mọ òkúta gidi nínú ayé tẹ́lẹ̀ bó ní kò ní kọjá àdúgbò wọn tó ọ̀rọ̀ ti wá fún ọ lóko táyà kí ọ̀rọ̀ yìí wá fún ọ lóko rí táyà kó fún ọ lóko rí tí èsì pé ó kọ́ láàbí ló fẹ́ kó fún ọ ìta ni kò ṣe ló ṣe. Èmi fúnra mi wá sí mídíà mi láti wá sọ fún gbogbo ayé pé à ẹni yìí ti búra o, dájúdájú ìyá yìí ló sọ ohun tí ò dáa nípa ẹ̀.
There's something not right somewhere. There's something wrong.
Ṣùgbọ́n tí wàá lẹ́ka náà ìgbàgbọ́ máa yọ ògùn nìyí máa yọ fi ka wọ́n tákì báyìí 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 kí á lè dé ẹ wá lọ lágbára sáà ìgbà láti lẹ̀ náà lọ láti lẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe nìyẹn. Ẹ ọwọ́ agbára ẹja lọ sọ́sẹ̀ ẹja lọ gbogbo ẹ̀. Ẹ wá máa gbọ́ tí wọ́n sọ.
Àwọn family kò wé.
Ó làákà ilẹ̀ yìí náà. Ẹ máa gbọ́ ọ̀tá sọ. Wọ́n ní ìyá yẹn sọ wípé ẹ òun parọ́ ni, òun ṣe gbá kan, òun ṣe àwo kan ni.
Something is not right.
Lákọ̀ọ́kọ́ tiẹ̀ ná, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ bí àwọn oníṣẹ̀ṣe àtàwọn èèyàn gbogbo tí wọ́n sọ ni pé ta ni Ọlọ́run, ta lọ́lọ́run, òun ni ó gbé ìyá yẹn jáde. Ṣé bí bẹ́ẹ̀ ṣe ń fọ́ fídíò ìyá yẹn online lẹ́yìn, lèmi náà rí online náà. Bá a ṣe rí fídíò ìyá yẹn online, lèmi náà rí online, lèmi náà tún post ni mo sọ̀rọ̀ sí. Wọ́n á ní ìyá yẹn parọ́, ó parọ́, kò parọ́, àárín Ọlọ́run ló yé. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá dá àgbàgbọ́ náà ni pé ẹni parọ́ mọ́, ó ti búra pé ẹni tó parọ́ mọ́
Allahumma salli ala Muhammad wa ala alihi wa sahabi wa sallim. A kí gbogbo àwa ọmọ ìyá nínú ẹ̀sìn Islam. Ọlọ́run kí ó dákun kí ó mọ́sà jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kí a máa wà dáadáa. Eléyìí ni láti lè fi dá wa lójú pé a ti wà ní kóòtù báyìí pẹ̀lú àwọn tí wọ́n pè fún pé àwọn fẹ́ rí bàbá Òkúta Gidi, àwọn sì fẹ́ rí gbogbo tí ń jẹ́ mùsùlùmí lórí ọ̀rọ̀ ìyá ọlọ́sùn tí ń ṣẹlẹ̀. Wọ́n làwọn fẹ́ rí bàbá Òkúta Gidi, ìyá tó takú.
Ẹ ti bẹ́ẹ̀ ṣe dáadáa.
Yóò bá ìyá tó takú tó ní dandan òun sáfẹ́ rí bàbá Òkúta Gidi, ìyá náà ti wà ní, ó ti wà ní kọjẹkọrọ. Kákà gbọ́ àlàyé ṣókí lérí pé níbo ni ọ̀rọ̀ náà ń lọ, kí sì ní situation tó wà on ground báyìí látẹnu bàbá wa àmì náà.
Ọ̀rọ̀ tí àwọn sọ kí ló fà á?
Reason tí bó lọ̀rọ̀ náà ti lọ, ọ̀rọ̀ tó sọ bó ló ti jẹ́, níbo la bá ọ̀rọ̀ dé, kí sì ní nǹkan tí ń ṣẹlẹ̀ ta, kí ni nǹkan tá a bá wá sí kóòtù báyìí. Bàbá wa Amiru fún Majlis Shababil Ulamai lé Imarati Ìlọrin wa máa jà wárọ̀, àwọn ni à ń wò lórí screen báyìí, wọ́n máa bá wa sọ̀rọ̀ níwọ̀n bá sókè. Ọlọ́run kọ́ mọ́ṣáà járe wọn pẹ́.
Ẹ má bínú ariwo o.
Alhamdulillah.
Gbogbo àwọn àgbàlagbà tẹ́tí lọ nínú ìlú yìí tí wọ́n sì wàhálà fún yìí, tí wọ́n sì wàhálà fún ẹ̀sìn tó bẹ́ẹ̀ sì wọ́n sì wàhálà fún náà ní bí àwọn kan ló pé wọ́n mú àwọn kó ní òkùnkùn, wọ́n fi àwọn sínú ìmọ́lẹ̀. Ọlọ́run o, àwọn àgbàlagbà náà mọ iyì wọn o, Ọlọ́run bá wa ṣàlékún kẹ́ wọn, Ọlọ́run bá wa ṣàlékún àánú fún wọn.
Àmín ya Allah. Àmín ya Allah.
Àtẹ́sẹ́kù nínú àwọn àgbàlagbà náà láti bàbá wa mi wọ́n sábà bí lórí ṣéwù.
Shehu wallahu yasimuka minan nas wala takhsha wala quwwata illa billahi al-aliyyil azim.
Látà áwùjọ wàlá hawla wàlá quwwata. Bàbá wa ìmáàmù Màlí, bàbá Gánàsì, bàbá wa ìmáàmù
Aba Rabbana, Aba Imam Gambari.
bàbá ìmáàmù Gàmbá, Ọlọ́run jẹ́ àárín wọn pẹ́.
Àmín.
Bàbá Mùdí Mọ́kà, bàbá wa àgbà ní Mọ́sílá, gbogbo wọn Ọlọ́run bá ṣàlékún orí wọn.
Òkèkèrè. Àmín ya Allah.
Má bá wọlé àyẹ̀rọ àti Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín ya Allah.
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Wà ní kóòtù báyìí gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe ti ń bá wa lọ ní àná nígbà tí a dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tá a mú arábìnrin náà tán. Ó padà jẹ́ ká mọ̀ yìí pé òun tẹ̀ mọ àlífà rẹ̀.
Wọ́n lọ mú arábìnrin náà.
Allahu akbar.
Ó dẹ̀ jẹ́ ká mọ̀ yìí pé bàbá wa àgbà Òkúta Gidi sórí fún àmọ́ síbẹ̀síbẹ̀ náà tá a bá ní kájí ó dúró bẹ́ẹ̀, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oní.
Allahu akbar.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ṣe gbọ́ nǹkan tí ọkùnrin yẹn ṣe? Má bínú, background ariwo pọ̀. Ọkùnrin ní pé obìnrin yẹn, ìyá ọlọ́sùn sọ pé apparently bàbá Òkúta Gidi, bàbá wọn, ó ṣoore fóun rí. Ṣé ẹni tó ṣoore fún yàn rí, tó ṣoore fún ká pé ẹ assume pé obìnrin yẹn, bàbá àfáà yìí, ó ti ṣoore fún rí, ṣe feel pé obìnrin yẹn surely she will just have the guts láti wá purọ́ mẹ́yàn? Because what the woman said was reverse is the case, or reverse was the case. Ipe even first born ọkùnrin àfa ilé, ọmọ tí ó bí òun lòun gbẹ̀bí ẹ̀. Ìkan náà ọmọ tí ìyàwó ẹ̀ bí, òun lòun gbẹ̀bí ẹ̀. Now reverse is the case that pé nǹkan tí wọ́n sọ pé bàbá wọn ló ṣoore fóbìnrin nígbà tóbìnrin ò rọ́mọ bí, bàbá wọn ló ṣe gbàdúrà that the woman was able to have a child. Now or it's like there's something not right. There's something not definitely not right.
Ṣẹ̀ṣẹ̀ yìí tí wọn ò mọ̀ ni wọ́n sọ.
Allahu akbar.
Bẹ́ẹ̀ sì ni wọ́n sọ bẹ́ẹ̀ nínú wípé inú wọn ti kún fáburú.
Allahu akbar.
Àwọn Al-Qur'ani sọ bá dà sí lára wọn àti
Kò wà allowed jù lọ.
mara àwọn ìyẹn ọkàn wọn ó ti sàárẹ̀.
Marodo. Allahu akbar.
Fasada ahumullahu marada. Ẹ bá sọ wọn pé kó bí tẹ́ ẹ ṣe tí ò dáa yìí, ó sọ yín dọ̀tá.
Allahu akbar. Allahu akbar.
Wàlá àwọn ọmọ náà àtàkùn àlẹ́.
Allahu akbar.
Tí ọwọ́ ìyá Ọlọ́run fi tó wọn.
Ìmá kànú yẹ kí pẹ̀lú àdáparọ́ pé wọ́n máa parọ́ máa wọ ẹni Ọlọ́run. Wọ́n ti sọ pé kò sí tí àwọn ẹni ṣe ju pé káwọn parọ́ máa àwọn ẹni Ọlọ́run lọ. Láti wá wọ pé bí ọ̀gá ọlọ́pàá mú náà kóra wa lọ, wọ́n jẹ́ kọ́ ọlọ́pàá lọ kọ́ọ̀tù. Adúpẹ́ fún àwọn ọlọ́pàá pé wọ́n tẹ̀ waste time.
Wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́. Allahu Akbar.
Wọn ò fẹ́ gbè lẹ́yìn ẹnì kankan àti
Wọ́n ṣiṣẹ́ bí iṣẹ́.
Allahu Akbar.
fi di abẹ́ aago 8 àbọ̀ àwọn adúpẹ́ púpọ̀.
Ẹ̀yin Nàìjíríà, ẹ ráyè rà.
Allahu Akbar.
Inshallah, láìpẹ́ ìwọ́n kò wá wọlé, àwọn èèyàn tún máa ma bí bá ṣe ń a máa ń ṣe kágbẹ̀bẹ̀ ká ní oṣù fídíò, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ara wọn náà ń jẹ́ ká mọ̀ pé wọ́n fẹ́ ipá ṣe kinní fún ni, wọ́n fẹ́ ṣe kinní
Bó bá ṣe ń lọ. Kọ́dà àwọn kan ń sọ lórí comment pé wọ́n fi wọ́n ń jẹ́ ń pa sọ̀rọ̀ ni.
sọjọ́ yẹn níbi àti jẹ́ pa
Ee, kó fi sọ nǹkan tí ò yẹ kó sọ.
It's intimidation.
àdàlù pẹ̀lú náà
Wal haramu bayyin.
My own opinion,
Ayakumullah.
ojú hàn òun náà dẹ̀ fi
intimidation.
Ojú hàn.
ẹni tí ó mọ̀ èèyàn rí tó wà tẹ́ ẹjọ́ jókòó tẹ́wọ́n bí ọ̀dà nínú àwọn tẹ́ jókòó ìta làlífà rẹ̀, ó ní òun ò mọ̀ o.
Ọlọ́run ò dá lífà mọ̀.
Wọ́n lálífà ni ó ní òun rí wọn rí.
Allahu akbar.
Sẹ́gẹ̀t báyìí ní bẹ́ẹ̀ sì ni èmi ò mọ tá a fẹ́ máa kúrò sí.
Ayakumullah. Allahu akbar.
Sápẹ́ tá à ń ṣe lóòótọ́ tó bá jọ wá lójú tẹ́ ẹ̀sìn wa tá a sì máa ń nílẹ̀ tá a sì mọ̀ pé tá à ń ṣe òótọ́ ni. Kí là ń kúrò máa fà wá sí?
Allahu akbar.
Kí là ń parọ́ máa ẹni àná sí? For example, bàbá Òkúta Gidi tàlẹ́ fẹ́ parọ́ mọ́ yìí gbogbo Ìlọrin kọ́dà ẹni tó ń gẹ́gẹ́ jẹ́ gèbèrè mà pé ọ̀tá gèbèrè ni wọ́n.
Allahu akbar. Ní bàbá òkúta gidi.
Bàbá Òkúta Gidi wọ́n sì mọ̀ pé ní ẹni tó kọ ìlú yìí mọ́ tí ẹ fẹ́ gbọ́ ohun tí ò da nípa tí ń jẹ́ ẹbọ bàbá ni.
Allahu akbar. Allahu akbar.
Tó ṣe pé bàbá tó ti ṣiṣẹ́ lánàá, bàbá yìí náà lẹ́tọ́ fẹ́ fi sọ di ọ̀tá lè ní ṣíṣeṣe.
Allahu akbar. Allahu akbar.
A nígbà kẹ bó kọ bàbá tàná jẹ́, a sì nígbà kẹ bá
Ó kọ bàbá tòní jẹ́.
a níjà pẹ̀lú ẹnì kankan, a sì bẹ́ẹ̀ nìkankan jà.
Allahu akbar.
Kí tó fa wàhálà náà ni pé ẹ fẹ́ bà orúkọ ẹ fẹ́ bà orúkọ àlùfáà wa jẹ́, a sì nígbà kẹ bà orúkọ àwọn àlùfáà wa jẹ́.
Ṣé èèyàn máa ń padà dé láti court láti dọ̀rẹ́ ni? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. So ní ìlú yín, wọn kì í lọ sí court kan take a sign an undertaking and apology before you take them to court.
Pé àní kẹ́ni kankan má ṣe tó bá fẹ́ ṣe àmọ́ ẹ má ṣe ní ìlú wa. Ẹ má ṣe kankan èyí tí mo ṣe rí nù ìlú wa, ẹ má ṣe kí ni ìjà ń bẹ̀. Ẹ bá ráwọn ìlú mi látàná báyìí ní sè wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe Ọ̀ṣun ní Òṣogbo.
Bẹ́ẹ̀ni.
Kí lọ́rọ́ wa lọ́bẹ̀ kó ní ẹ má ṣe sẹ́ pé kò pọ̀ sí.
Kò rọrùn bẹ́ẹ̀, kò rọrùn bẹ́ẹ̀.
Ojoojúmọ́ national anthem wa òun náà láti parí ẹ̀ pé bíláàdì lè lóore.
Ayakumullah, bífọ̀ kó tó di pé a lọ síbi national anthem wa, àbá Ọlọ́run kó jẹ́ àárín yín pẹ́ sà. Ǹjẹ́ ó rọrùn fún wa láti rí ẹ tó dáhùn yẹn ń béèrè fún pé tá a bá ti dẹnu kóòtù o, ẹ dákun ẹ ṣe fídíò, só rọrùn fún wa láti gbé prógámù yìí ní láìpẹ́?
Á á béèrè lọ́wọ́ àwọn
Ó yẹ kó lè ṣe fídíò.
Tó dáhùn yẹn ń béèrè fún pé ẹ dákun ẹ ṣó o, torí bá a ṣe record tàná bàbá, àwọn èèyàn ń comment pé kọ́lá ilẹ̀ lẹ̀lẹ̀ ń ká ẹ̀ ká wọn dáadáa, mo á ní à ń ṣiṣẹ́
á béèrè
Wọ́n àgbà ní
pẹ̀lú òfin ni.
pẹ̀lú òfin.
Ẹ̀hẹ́n.
Á béèrè lọ́wọ́ àwọn ọ̀gá wa ní kóòtù. Tí wọ́n bá ti gbà pé ká gbé, á gbé.
Tọ̀.
Tí wọ́n bá gbà, á gbé bá a ṣe bá a ṣe Àwọn bá ṣe rí pé mọ̀ ní ẹ̀yẹ kẹ́ mọ̀ pé irọ́ ò ní jáde lẹ́nu wa
abáṣe rí pé.
Allahu akbar.
àfòdodo. Torí kò sí tá a fẹ́ fi rọ́ sí i.
Allahu akbar. Allahu akbar.
Ẹ̀dígá tó pé ìlú yìí ìlàdì ìlú Ìlọrin tó jẹ́ lọ àfààní mi.
Ayakumullah.
Bàdàtò kò dì sí ìyàtọ̀ gbogbo tẹ́bi tẹ̀lú yìí mímọ́ ni.
Ayakum. Allahu akbar. Allahu akbar.
Ó yàtọ̀ sáwọn ìlú mi ẹ̀ka bí inú ni.
Allahu akbar.
Ìlú tó yẹ pé Al-Qur'an wọn fi tẹ̀. Ìlú tó yẹ pé ó kọ́ lọ́ọ̀ ni wọ́n fi tẹ̀.
Allahu akbar.
Ó yàtọ̀ sí ìlú tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bẹ́ ajá, máa bẹ́ erin kíní kan, máa pààyàn fi ṣe. No, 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 no.
Allahu akbar.
Wàlá tó sì dùn wa.
Allahu akbar.
Àwa tá a ní ìlú yà nígbà kẹ́ ẹ ba ìlú yìí jẹ́. Ọ̀mọ́lẹ́bí jà láti ẹ bá kóra yín jọ jù bẹ́ẹ̀ lọ ànígbà.
Gbogbo yìí máa wà alright.
Láti lè kẹ́rí mu ìlú yìí ìlú àpọ́nlé ni. Ìlú ọ̀wọ̀ ni ẹ̀ka dara yín láàmú ni. Àwọn tẹ́ ń ṣe lánàá wọ́n parẹ́.
Ẹ jọ̀ọ́, ń jẹ́ òun ló máa divide Nàìjíríà?
Fàdàlọ́lọ́hùn nùráwù. Fàdàlọ́lọ́hùn nùráwù. Owó tẹ̀bi tẹ̀lú yìí mímọ́ ni ìmọ̀lẹ̀ Àlùkùránì.
Allahu akbar.
Ìnúrì lè wúlò mi ìmọ̀lẹ̀ mímọ́ ni.
Allahu akbar.
Wàtúkọ̀ àti bẹ̀rù Ọlọ́run.
Allahu akbar. Allahu akbar.
Wàlẹ̀ ìbáàdà àti kéèyàn súnmọ́ Ọlọ́run.
Allahu akbar.
Nínú kí pé à ń bẹ́ ní kankan jà, ìlú yìí là ń kò tẹ̀. Nítorí pé kìí ṣèlú tẹ́ ẹ lè ṣe tó bá wù yín ní
Ibẹ̀ Allahu akbar.
àtàwọn òjò mọ́ gbogbo tẹ́ fẹ́ máa ṣe.
Àsáwọ̀ ọjọ́ mọ́ gbogbo ń tẹ́lẹ̀ máa sọ.
Nítorí pé tí mí ni wa nílùú yìí ló jẹ́ máa bá wa jà, kìí ṣe tó le.
Allahu akbar.
Ẹ má ṣe nǹkan báyìí, kẹ́sì má ṣe káàsì máa gbé àlàáfíà. Tó àmọ́ ẹ ti mí ni wa tẹ́lẹ̀ pé sáwà nìkan la má jù.
Allahu akbar.
Aláwa nìkan la má jù, àmọ́ ìlú tó má jù lọ ẹ sọ. Àpọ́nlé Ẹ bá wa síwájú wa.
Ayakum. Allahu akbar.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Tó dàbí Ìlọrin nínú ká sin lọ́hùn, nínú ká bẹ̀rù Ọlọ́run, nínú ká mọ Ọlọ́run,
Mm. Mm. Mm.
Ẹ jọ̀ọ́, ń gbà wọ́n lọ máa divide Nàìjíríà.
Mm.
nínú ká má máa kúrọ́, nínú ká má máa ṣe tí ò dáa.
Mm. Mm.
Ẹ dákọ̀ ìlú tó dàbí Ìlọrin.
Allahu akbar.
Kò ní ìjà ẹ tó fojú hàn
Kò sí. Ayakum.
Ọlọ́run ló ṣèlú tiwa bẹ́ẹ̀.
Allah.
Ọlọ́run ti ṣe nù.
Àyàkùn Ọlọ́run mọ́sà bá dúpẹ́ fún yín o. Àlùbáríkọ̀lá nàbí lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa mi ò mọ̀ṣẹ́ àbábìlì mọ̀ṣíṣà mọ́jú sàbábìlì ó làmáyì. Ọlọ́run kọ́dà kó jẹ́ kẹ́ ẹ máa wà dáadáa. Gẹ́gẹ́ bí àlàyé àti ọ̀rọ̀ tí wọ́n jẹ́ ká gbọ́ nísìnyí pé ọ̀rọ̀ rùn kọjá sí pé wọ́n lè ní ká má ṣe fídíò nínú kóòtù. Pé wọ́n lè ní ká wọ́n lè má gbà fún wa láti má ṣe fídíò nínú kóòtù. Àmọ́ tá a bá ti ń jáde torí pé bàbá ọlọ́lá ọba àlù lọrin wọ́n máa ń pa wá láṣẹ pé ẹ máa wà lórí òfin, wallahu yasimuka minan nas, ẹ sì máa tẹ̀lé òfin, ẹ máa sọ pé ńgbà pé àwa la nílùú, àwa la ṣe kíní kan. Torí ìdí eléyìí á dúró lérí òfin. Tá bá ti láwọn ò ní gbà ká ṣe fídíò, èyí wọn ò túmọ̀ sí kẹ́lẹ́ mẹ́wàá kẹ́lẹ́ àwọn ò sí kóòtù lóòótọ́, bá àwa ń kóòtù, àwa ń kóòtù, ibi tó bá já sí.
A kí gbogbo àwa jàmáà ní jákèjádò gbogbo tí ẹ ti ń gbọ́ wa tí ẹ. Wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ẹ jọ̀ọ́, ẹ hold on.
Wassalamu alaikum. A kí gbogbo àwa jàmáà ní jákèjádò gbogbo tí ẹ ti ń gbọ́ wa, tí ẹ ti ń wò wá. A wà pẹ̀lú baba Fadilatu Sheikh Al-Alim Rabbani Al-Alim Al-Allama Maulana Sheikh Ahmad Labib, baba àgbàlagbàjì ìjọba. Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń béèrè pé àti rí baba alágbàjì, ẹ̀sìn ní ẹjọ́ wà ń bí kíní ìdẹ́nu dá, wọ́n bẹ nínú kóòtù pẹ̀lú wa lénìí. Kọ́dà lánàá onírísìn tí a fi rí wọn bẹ̀. Iṣẹ́ àbáwọlọ́lá ọba àlọ́rin náà ni wọ́n lọ lè jẹ́ àti wá wà pẹ̀lú wọn báyìí. Arákùnrin lọ, kí ni nǹkan tí lérí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nípa yọ ọlọ́sùn àti bàbá àgbà lókùúta gidi? Arákùnrin, kí ni nǹkan tẹ́ ẹ rí sísà?
Alhamdulilayi, kò sí kankan tó wà bẹ́ẹ̀ pé wọ́n kàn try láti blackmail gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n fẹ́ máa
Ẹ má bínú o, kò loud dáadáa o. Hey, Jesus Christ.
so àti ẹ̀mọ́ náà lè lọ́kùnrin ṣe gan náà gan tí ó rí yẹn jà ó sì máa pààrọ̀ ọ̀rọ̀ láàárín ọkùnrin sí ìyàwó. So ìgbà tó rí wa, ó ní òun mọ̀ wọ́n rí, ó lóun mọ̀ àwọn òkúta gidi rí, òun mọ̀ nílò àwọn òkúta gidi ti tàná náà ni òun rí wọn rí, òun sì lọ bá wọn lé náà ni òun lọ kí gbàǹjarè ọ̀rọ̀ ọmọ òun.
Allahu akbar. Allahu akbar.
Ọmọ tí wọ́n sì bá òun tí wọ́n bá òun bẹ lọ́run lé lórí jọ́ náà, Ọlọ́run ní ó wà láyé.
Allahu akbar. Allahu akbar.
Wọ́n sì ní àwọn òkúta gidi ti tòní tí ó ní àwọn náà mú ìyàwó wọn sọ́dọ̀ rẹ̀ pé bí aláti lóyún àbí láti bí àwọn ìdá náà àwọn tó wà ń kalẹ̀ tí wọ́n náwó sí, wọ́n sì wá náwó sí wọn pé tọ̀ ẹni tó sọ kí àkọ́bí òkúta gidi ó lóun ò rí wọn rí.
Allahu akbar. Allahu akbar.
Sọ gbogbo ayé àti wà ń kóòtù báyìí, àti wà ní kóòtù báyìí. Àwọn ọ̀rọ̀ báyìí ṣe nǹkan tí èèyàn sọ yìí pé ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ bẹ́ẹ̀. Ó ti bẹ́ẹ̀ gbogbo àgbáńlá ayé ló gbé, gbogbo àgbáńlá ayé ló gbé.
So what is the outcome?
Àti
Allah.
àti mùsùlùmí gbogbo wọn ló sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹgẹ́ bí àti wà láyé tó yẹ pé ọ̀rọ̀ padà láyé pé ẹni tí ò ní làákàyè gan máa dá sí.
Allahu akbar.
Àti wà àti wà láyé bẹ́ẹ̀ báyìí nísìnyí.
Allahu akbar.
Nígbà tó wá lọ́kẹ́ àbá lọ́dọ̀ ọlọ́sùn, òun ló jẹ́ ká lọ́sùn, ọlọ́sùn ló fà lọ́mọ. Níbo ló níbo lòun ti lọ́mọ?
Ẹni ń bọ̀ lọ́sùn ti lọ́mọ.
Ẹ pé ọ̀dún ní bàbá ìyàwó yẹn sùn.
Allahu akbar. Allahu akbar.
Ní ìwà tí ó wà lóyún gbá wọn nǹkan báyẹn.
Ayakumullah.
Sọ á nídàá ti jà àti sí àti pẹ̀lú wàhálà. A kàn fẹ́ kí gbogbo ayé rí i pé irọ́ ní pa.
Ọlọ́run kó járe pé bàbá ẹ dákun níbèrè ìparísà, àwọn èèyàn ń béèrè pé ṣé àwa ẹ fi rẹ̀ pé kọ́ máa lọ náà ni àbíbò la fẹ́ sọ̀rọ̀ rẹ̀ sí.
Wọn ṣe ní free ṣáwọn jẹ́jọba.
Ìjọba ọ̀rọ̀ ṣe rí tó ká ní pé bó ṣe yẹ ká ṣe gangan, òun ni ká fi ẹ̀kọ́ pọ̀ ẹ̀rọ.
Allahu akbar.
Àmọ́ ayé ò gbà bẹ́ẹ̀.
Ayé ọgbà bẹ́ẹ̀ mọ́.
Ayé ò gbà bẹ́ẹ̀.
Ẹ wá fẹ́ gbé lọ prison?
Ìjọba lẹ̀ mọ́ èèyàn dára ní wọ́n bá fi kúrò tó bá yá.
Allahu akbar.
Nígbà tó bá ní àná síjẹta táwọn kò lági láwọn èèyàn gbọ́ lọ́rọ̀ tí wọ́n sọ̀rọ̀. Àsásílù ọkùnrin ṣètánì yẹn, ṣètánì gbogbo àwọn ṣẹ̀ṣẹ̀ tó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lánàá pé òkú ẹgbẹ́ òkúta gidi gan ẹnu ẹ wọ̀ o kò lè sọ̀rọ̀ ẹni
Allahu akbar.
Ta ni ẹni Ọlọ́run ni wọ́n bá wíyàn?
ó sì mọ̀ pé kí èèyàn má sọ̀rọ̀ gan ni ó ní pé ti ń sọ̀rọ̀.
Allahu akbar.
Ẹni tó bá dákẹ́ tí ò sọ̀rọ̀, òun gan ni ti ń sọ̀rọ̀.
Allahu akbar.
Ẹni tí ń sọ̀rọ̀ wájú sọ̀rọ̀ yìí gan kò sọ̀rọ̀.
Allahu akbar.
Ẹ because tó bá ń sọ̀rọ̀, ẹ máa rí ntẹ́ mú bẹ́ẹ̀ tàbí yanjú ọ ntẹ́ fẹ́ ṣe.
Allahu akbar.
Mo ò dẹ̀ gbèrò kékeré yẹn sọ̀rọ̀ kùsàkùsà gbogbo ọ̀rọ̀.
Allahu akbar.
Ká filẹ̀ kó máa lọ, ó dà pọ̀.
Allah.
Á filẹ̀ lẹ̀ kó máa lọ.
Allahu akbar.
Àmọ́ tó bá ti débi tí wọ́n yá adé máa kà pé kí ni ó wí ní máa kà
Fọ́ọ̀sì ẹ̀.
Fọ́ọ̀sì ẹ̀ pé ẹ̀dọ́ bá bá yẹn tó máa ń ṣe ọlọ́yàn tí yóò máa kí ló máa yóò ṣẹlẹ̀ tí yóò máa rí nǹkan bẹ̀rẹ̀ tí yóò máa mú kámẹ́rà jáde ó tẹ òun kò tẹ̀ yíyàn.
Kò jiyàn.
Ó tẹ̀ jí tó sọ ní lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìgbà tó ti threatening.
Ó tún wá ní kálọ̀ òun fídíò yẹn òun wí bẹ́ẹ̀.
Allahu Akbar.
Ọ̀rọ̀ rẹ̀ yé wa.
Allahu Akbar.
Ẹ ṣáà máa wo ohun tí yín o. Nǹkan tẹ́ bá gbé wá fún wa, ẹ ṣáàyè disturb wa.
Ta'ala barakatuh.
Ẹ̀yin ará Ìlọrin, ẹ yé disturb wa.
Ọmọ Nàìjíríà jákèjádò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá. Èyí tí ń lọ báyìí lórí ètò ìyá ọlọ́sùn yìí. Ẹ kí wọ́n gbé lọ ìyá ọlọ́sùn yìí. A sì ń bẹ́ńbẹ́, a sì ń jáde kúrò ní kóòtù nísinsìnyí. Gbogbo àwọn àlùfáà ni wọ́n wà pẹ̀lú wa. Àwọn àlùfáà ńláńláńlá wọ́n wà pẹ̀lú wa.
Ẹ má bínú o.
Gbogbo àwọn olóyè ńláńlá ni wọ́n wà pẹ̀lú wa.
Ọ̀ya, change over, change over.
Èyí tó yé wa sí tí gbogbo kálukú náà ti ń sọ̀rọ̀ lé lórí pé ó yẹ kí wọ́n gbé lọ kóòtù ní, ó yẹ kí wọ́n ṣe gbá ni, ó yẹ kí wọ́n ṣàwo ni. A ti jáde ní kóòtù báyìí, wọ́n dẹ̀ ti adjourn case náà sí on the 29 of August. 29 of August náà ni wọ́n adjourn case náà sí, tí wọ́n dẹ̀ ń tí àwọn tó jẹ́ lọ́ọ̀yà rẹ̀ ń tọrọ pé kí wọ́n bail, kí wọ́n jọ kán bá wọn bail ẹ̀, pé àwọn fẹ́ gba bail, but wọ́n sì ní kí ó wà níbẹ̀ náà for now.
So wọn ò bail ẹ̀.
Kọ àwọn ìwé kan wá, but for now èyí tí wọ́n ti jọ́ọ̀jì ibi tí wọ́n fi sí ni pé wọ́n sì máa wà ń bẹ̀rẹ̀ títí di 29 of August. 29 of August. Èyí tó dáa jù tó yẹ kéèyàn ó mójútó, mo sọ lánàá
Ṣé ráwọn èrò ìtẹ́kẹ́ fi tún Nàìjíríà ṣe?
Wala takif ma laysa laka bihi ilmu inna as-sam'a wal basara wal fu'ada kullun ulaika kanu anhu mas'ula. Ntí ọba yé èèyàn sí, ntí ọba gbọ́ yé, ntí ò nímọ̀ nípa rẹ̀, ntí ò lẹ́kọ̀ọ́ nípa rẹ̀, mọ́ sọ o. Àìnímọ̀ àtàìlẹ́kọ̀ọ́ nípa nǹkan òun ló fẹ́ kó ló ṣàkóbá fún ìyá ọlọ́sùn àti òun àtẹni tí wọ́n jọ ń ṣe fídíò náà. Déédéé bí tí èèyàn bá nímọ̀ mọ́, òun lèèyàn máa ń sọ̀rọ̀ mọ́. Fásitì àlù àlà díkírí in kuntum la ta'lamun. Ẹ gbìyànjú, ẹ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n bá nímọ̀ nípa nǹkan kí wọ́n ṣàlàyé bó ní nǹkan ṣe ń lọ, kí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín. Àìbéèrè àlàyé àtàìbéèrè ẹjọ́ àtàìwádìí àti pé mo fẹ́ kó bálágbájá, mo fẹ́ kó bálágbájá yẹn, mo sì fẹ́ bálágbájá yìí ló kọjá. Bàbá wa ọlọ́pọ̀ ẹwà, àwọn ni wọ́n ń sọ̀kalẹ̀ yìí. Bàbá wa gbà nípa pátá ọlọ́pọ̀ ẹwà, bàbá wa Imam Kamil Alimami Gentu, àwọn náà wáyà pẹ̀lú aláìkò pẹ́. Ẹ̀dákun á bàbá bá sọ, ẹ̀dákun bàbá, ẹ̀dákun láàmì ìṣẹ́jú kan sà, Ọlọ́run kò jáde yín pẹ́. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Bàbá wa gba Fadilatu Sheikh Yusuf ọlọ́pọ̀ ẹwà, bàbá wa ní pàkátà tí wọ́n jẹ́ pírẹsidẹ́ǹtì rọ́bìtọ̀ nílọrin níyàyín, àwọn ni wọ́n wà pẹ̀lú wa lórí screen tí gbogbo wa tí a ń wò yìí. Bàbá, lérí case arábìnrin tó parọ́ mọ́ bàbá wa Òkúta Gidi àti àwọn àgbàlagbà tàná tí wọ́n dúró lérí pé Ìlọrin àwọn ò ní fi lọ́kàn balẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ rí sí bàbá, àti pé níbo ni ètò náà dé? Ọlọ́run kó jẹ́ àríyìn pẹ́ sà. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Bẹ́ẹ̀ ni sà. Wọ́n béèrè lọ́wọ́ ìyá náà. Allahu Akbar. Allahu Akbar.
Ariwo gan ti pọ̀ jù, àgbọ̀n kan tó ń sọ.
Allahu Akbar. Lánàá nìyẹn. Allahu Akbar.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Èyí tí à ń sọ yìí, àfi Ọlọ́run ọba tó mú wa, àfi Ọlọ́run ọba yẹn ṣúra.
Allahu Akbar.
Kì í ṣe pé ẹnìkan ló parọ́ mọ́, kì í ṣe pé ẹnìkan ló mú kíláàsì, òun fún rẹ̀ ló dé. Nígbà tó jókòó yìí, wọ́n á jókòó bá parí.
Allahu Akbar. Kì í ṣe pé ẹnìkankan lọ parọ́ mọ́ iye ọlọ́sùn yìí. Wọ́n sì mú un ní tútọ́. Àwọn kan sọ pé àwọn bóyá wọ́n mú un túláàsì, wọ́n fọ́ọ̀sì ẹ̀ pé kó máa sọ̀rọ̀.
Ẹ má bú wọn, ẹ jọ̀ọ́, ẹ má bú wọn ń bí. Ẹ má bú wọn, ẹ jẹ́ kó máa wo bó ṣe ń lọ. Ó kọ̀ fọ́ ní ìsèmi ni. Ẹ wo èrò, èrò, èrò. Ẹ lẹ́ni Tuesday tẹ́ kẹ́ lọ kẹ́ kí gbogbo yín wà níbi iṣẹ́.
Pé ibo ló dé dúró déédéé dídọ́. Allahu Akbar. Ọlọ́run kò jẹ́ àríyìn pé ẹ má ti tẹ̀lé ọ̀gá lọ. Ní ojú ìwò ní
Obìnrin gbogbo yín tẹpá mọ́ báyìí.
À ń wo bàbá wa gbà Fadilatu Sheikh Imam Kamil.
Inú yín ti dùn pọ̀, wọ́n ti ní kó máa lọ prison, kó lọ dúró síbẹ̀ till 28 or 29. Is that good enough?
Secretary am fún Rọ́bítọ̀. Àwọn ní àjọ wà lánàá throughout ní police headquarter tí gbogbo ọ̀rọ̀ yìí sojú wọn tí èdè sẹ́yìn wọn. Bàbá wa gba Imam Gentle, níbo lọ̀rọ̀ yìí dé dúró, kí sì lẹ́rí sí?
Ẹ sọ̀rọ̀ sókè o.
Ó ń sọ̀rọ̀, máìkì ń sọ̀rọ̀, wọ́n ká sọ̀rọ̀ sókè ni.
Ẹ má bínú, wọn sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ a gbọ́ àwọn tó nọ́rọ̀ sọ.
Wọ́n ní ká lọ remand ẹ̀, wọ́n gba bail ẹ̀. Kàn remand ẹ̀, ó di on the 29 of this month kó tó dá padà wá. Kí ló dé tí wàhálà ò jókòó jẹ́jẹ́ táwọn là ń wá wàhálà?
Àwọn ò sẹ́.
Kí ló dé tí wàhálà ò jókòó jẹ́jẹ́ táwọn sọ pé ẹ táà ní wá wá táwọn wá wàhálà fún ara wa?
Ṣèyí Kalfulani, àwọn náà lọ́rọ̀ láti sọ pé.
Kó o mu gàrí láàárọ̀, kó o mu gàrí lọ́sàn-án, kó o mu gàrí lálẹ́, ó má sàn ju ẹ̀wà inú prison lọ.
But is that the solution? Is that the solution?
Ó sàn ju ẹ̀wà inú prison lọ.
Is that the solution for you people now?
Ọlọ́run á jọ bọ́m̀bì eléyìí o. Ọlọ́run Allah, Allah, Allah tiwa á bá wa là ẹ́. Allah, Allah tẹ́yìn fi ṣẹ̀sìn o. Allah tẹ́yìn pè ní tẹ́yìn ṣépè fún lẹ́nu ara yín pé kò ní dáfá Allah wa yẹn. Allah wa yẹn là á wá bẹ̀ kọ́lọ́run kó ká là yẹ kó bá wa là ẹ́.
Tani?
Allah tiwa ni kó bá wa lẹ̀. Adájọ́ tí ní kó gbé ẹ lọ sí kán lọ
Ẹ má máa búyàn. Ah, Jesus Christ. Please don't call anybody olórí burúkú here. It is not good. Tẹ́ a máa sọ̀rọ̀ as àgbàlagbà, ẹ sọ̀rọ̀ in a logical manner. Kẹ́ dẹ̀ make nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ lè make it clear. Don't call anybody, either the Ìṣẹ̀ṣe people or the Muslim people, do not call anybody olórí burúkú. How will you feel if they call your own children olórí burúkú? Please, don't let it be the last time. Don't call anybody olórí burúkú on my page. I don't like it. À ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀kọ̀ tẹ́ a máa sọ. Make your opinion clear, but do not abuse anybody, especially calling somebody olórí burúkú is a no, no, no. It's not acceptable, please. Yóò dà pé mo ṣe máa block yín kẹ́ tó mọ̀ nǹkan tó ń ṣe yín sí. How can you do that? A ṣì ń try láti sort out nǹkan, ẹ̀yin náà tún pèèyàn lọ lórí burúkú.
Ṣé nǹkan tó máa solve problem?
9 of August kọ́ da ẹ padà wá. Àánú àwọn ọmọ ẹ̀ kàn ṣe mí. Àánú àwọn ọmọ ẹ̀, aláì, àánú wọn ṣe mí. Ẹ bá wọnú ilé ẹ, inú ilé ẹ̀ ńgbà tán lọ arrest ẹ̀ gan. Tẹ bá wọnú ilé ẹ̀, fídíò inú ilé ẹ̀ tó sẹ́ǹsì mẹ́rin pé ẹni tí ò jẹun ni.
Ẹ ṣé ẹ fídíò nílé ẹlẹ́kẹ́ máa lọ wò, ẹ lọ arrest èèyàn, ẹ lọ ń take.
Ẹni tó ń gangan fúnra rẹ̀ ń wá tí ò jẹun. Eléyìí sì pé àwọn tó àṣírí yẹn. Ìwọ gan fúnra rẹ̀ o ti tú àṣírí ẹni, ìwọ gan fúnra rẹ̀ o ti parọ́ mẹ́ni ẹlẹ́ni.
So ìgbà tó lọ arrest èèyàn, your people now did a video to start filming her house. For what? Why are they filming her house? Ọ̀tọ̀ nìkan tẹ́ bá lọ, ọ̀tọ̀ nìkan tẹ́ tún lọ ń ṣe. Mo pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, I hope it will stop where it is. Because at the end of the day, wọ́n gbóbìnrin yẹn lọ sí court. Wọ́n remind ẹ pé kó dúró síbẹ̀ till the next judgment day. It will not solve the problem. It will not stop. You want to use as a, wọ́n fẹ́ lo obìnrin as a scapegoat ni, because you know that she cannot do much. Obìnrin ni. Wọ́n ṣe fèsì ọkùnrin oníṣẹ̀ṣe ọjọ́ yẹn. Why didn't they face that man? Why tó ẹ pé obìnrin lọ́ṣe lè ṣọmọ́? So by keeping her there, do you think it will change what is going on or what is said? What she has said cannot be undo. Kò sí fídíò tẹ máa ṣe látẹ̀ní dọ̀la lọ. Fídíò tó bẹ̀rẹ̀ tí kọ́kọ́ ṣe, ó ti lọ, it has gone viral. It has gone viral. Ẹ tó bá dẹ̀ gbọ́ àlọ́, kò ṣe gbọ́n tó gbà lọ ló máa gbá bọ̀. Kò yẹ kí ọ̀rọ̀ yìí kó dé court. What you should have told her to do is go sign an undertaking. Sign an undertaking. Let her do an apology letter right in front of the man. Let her kneel down and apologize and do a video and let them send it as much as possible out. Kó jẹ́ káwọn èèyàn share, káwọn bloggers ẹ̀ share, kó lọ viral for her to apologize and for the police people to tell her that tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ lọ́wọ́ wọn again or anybody from her side, this is the next step they're going to take. You are supposed to be as far as a leader in the mosque or whatever, you are supposed to lead by example. You are supposed to lead by example. Ìgbà tẹ́yìn tẹ́ jágbà, defamation of character. Ṣé Muhammad àbí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, ṣé wọn pàdé, wọn ní obstacle, àbí wọn rí àwọn tó yẹ pé wọ́n borúkọ wọn jẹ́, àbí wọ́n sọ̀rọ̀ wọn láìdá at some point in time nínú Quran? Ẹ ṣé àwọn náà wọn rí àdánwò kan àbí kejì nínú Quran? Kí ló yẹ kẹ́yìn ṣe àṣàgbàlagbà? Ó yẹ kí ẹ̀yin fi bí bẹ́ ṣe gbọ́n, bẹ́ ṣe dàgbà jù wọ́n lọ, ó yẹ kẹ́yìn fi hàn, kẹ́ fi wọn ayé pé ẹ̀sìn yìí ẹ̀sìn àláfíà ni. You can welcome people into your destiny. Ẹ tó dẹ̀ defame orúkọ yẹn, ẹ jẹ́ kó ṣe àtúnṣe for you, because the thing I've noticed tí mo ti rí lórí social media yìí, the thing I've seen, you are welcome, the thing I've seen on social media, pàápàá jùlọ àwọn àfà or the Muslims from Ìlọrin, the tí kọ̀kọ́ bá ti ṣẹlẹ̀ báyìí, even láàrin ara wọn, wọ́n ja fraka. Ẹ ṣẹ̀sìn Muslim to Muslim, ẹ máa búra yín, Ọlọ́run tèmi ni, Ọlọ́run tí ẹ kọ́, ìwọ ń ṣe oògùn, ìwọ ń ṣe kínní. And the next thing, ìtẹ̀kẹ́ kó parí síbẹ̀, ẹ wá máa gbé ìyá wọn, bàbá wọn, ẹ wá máa lọ, ẹni kọ́ lọ arrest wọn straight to court. Kí, what is your gain? Ìkan wà ní Amẹ́ríkà o, ìkan wà ní Amẹ́ríkà, although he makes me laugh, him and his wife, he makes me laugh sometimes. I look at him like, this man is still behaves like a kindergarten child. He behaves like a kindergarten child. Emir má fẹ́ tí emir bá sọ̀rọ̀ gbà mí tí má tí wọ́n pè nǹkan tẹ́ pé ó wà so controversial, because I know it's very controversial. There are some things tó bá ṣe báyìí gbà mí, màá rẹ́rìn, màá gbókìtì. I'm like, this man, no, he doesn't behave his age. It behaves like, I don't know. Like àwa la wà ń bẹ̀. Ah, I am going to be the last man standing. You will say he's the last man standing. As àgbà, okay, all right, law, let her do an undertaking. Let her do an apology letter right there and there, where you are there, where everybody's there. Let everybody do video. Let the thing go viral. Then, tó bá irú ẹ̀ bá wá ṣẹlẹ̀ again, then whatever now happens to her, because wọ́n ti warn ẹ̀.
She has done an undertaking with the police people, and doing an undertaking with the police people, she's done an undertaking with the government. So, but gbogbo yín tẹ́ dìde ní gbogbo bí tẹ́ wà, say how many of you are there? Tẹ́ wá ń lè ṣan mọ́bìnrin kan, you should all be ashamed of yourself. At least nínú ẹbí tèmi, aláwọn Muslim. Nínú ẹbí mi, mo ní Christian. Nínú ẹbí mi, àwọn tó ń ṣe ìbílẹ̀ wà ń bẹ̀. And we are all happily together. My parents, bàbá mi is Alhaji, proper Muslim. My mother is proper Christian. And they live under the same roof títí tí tó fi jọ́lọ́run nípè. Even tá bá wọlé wa títí dọ̀la, mọ́mísí mi ló kọ́kọ́ ṣaláìsí. 12 years later ni bàbá mi tó ṣaláìsí. Ìgbà táwọn màmá mi àti bàbá mi gbà tó wà láyé, tẹ́ bá dénú ilé wa, wall side kan ní sitting room wa. Oh, my battery is gonna go off. I ṣáà ní sùúrù. Side kan nínú ilé wa, ẹ̀rí kìíní àwọn Christian pictures, calendars. On the other side, ẹ̀rí ti Muslim, wọn ò dẹ̀ disturb ara wọn. Ìgbà tí màmá mi ṣaláìsí, my father was alive for 12 good years, healthy life. He never removed any of those things. Ẹ̀rí picture ẹ̀mọ kíní tọ́mọ kíní Jesus, wọ́n gbé síbẹ̀. Jesus of Nazareth, wọ́n gbé síbẹ̀. Calendar Christian wà ńbẹ̀. Ti bàbá mi náà wà ní wall, olókàkùn ló ní wall títí ẹnu ilé wa. He never removed anything. He never removed anything. And even when my mother passed away, he followed a Christian way lọ ṣe bury mumsy mi. He didn't say because, ah, okay, ó ti kú o, yeah, I'm ashamed the Muslim. No. He respected and respected our religion till the end. Nílé wá sì tẹpá sì débẹ̀, gbogbo nǹkan wọ́n sì wà lórí wall bó ṣe wà, olúkàkú ní wall títí ẹ̀ ní. And nínú àwọn ọmọ tí wọ́n bí, àwa kan Christian, àwa kan Muslim, we all together. Bí ṣe wà báyìí, mo ka Quran, mo dẹ̀ ka Bible. The only place ma sọ pé mo lọ, pé okay, mo ti lọ Mecca, but I've been to Jerusalem not once, not twice, not three times, not five times. And àwọn Muslim dẹ̀ ń gbé ní Jerusalem. Ẹgbẹ́ ara wọn báyìí, gbogbo nǹkan tó wà ń bẹ̀, ẹgbẹ́ ara wọn báyìí. Ibi tó ti lọ wẹ̀ fún Jésù, ìgbà tó gbé kúrò lórí àgbélébùú, bí tó ti lọ wẹ̀ fún mo, there is a name for the place, mo rántí orúkọ ẹ̀ ń sìn. Ibi ẹ̀gbẹ́ gangan báyìí, mosque gangan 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 ni. All these places, gbogbo, even bí tó gbé Jésù gbà, bí tó ń rìn kọjá, gbogbo bí tó ń rìn kọjá, níjọ ṣé kí ló ń porúkọ ẹ̀, ní tó gbé cross kọjá, tó gbé cross kọjá, tí ó tó gbé àgbélébù yẹn, tó gbé sára, tó ń gbé lọ rìn, gbogbo bí tó, gbogbo station tó ti stop, gbogbo quarters yẹn is Muslim quarters. For those who know, ẹ lọ bèrè, it's called Muslim quarters. Àwọn Muslim ló ń gbé gbogbo ẹ̀gbẹ́ bẹ̀, and they live in peace. Ibi tí wọ́n bí tí wọ́n sin descendants of Abraham àti Isaac, ibi tó sin gbogbo wọn sí, Abraham, Sarah, ibi tó sin gbogbo wọn sí, part of it, because side bẹ̀yẹn bí àwọn Palestinian side ni, so you have to be careful tá bá lọ bẹ̀, security wà ńbẹ̀. One side of it, a big building yẹn tó sin wọ́n sí, one side of it is for the Muslim, the other side of it is for the Christian. It's the same building, wọ́n dẹ̀ afẹ́ olúkàkú ní side títì, wọn ò dẹ̀ dira wọn lọ́wọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Muslim side la máa ń gbà wọlé. Tá bá wọ bẹ̀, ẹ máa bọ́ bàtà, ẹ máa fi ó ní kọ̀kọ́ tẹ máa wọ̀ overall bá, ẹ máa borí yín, aṣọ yín gbọ́dọ̀ délẹ̀. Ibẹ̀ la máa ń gbà wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀. As of recent, ṣé last year nsìn, other side ẹ̀ la gbà wọlé, because time corona mo lọ ní 2020, corona lọ. Last year nsìn, yeah, you know, I mean, for whatever reason, mo lọ year, you know, but I go there every year. I visit the place every year. Other side, Christian side, la gbà wọlé. For the first time I've been going there. Ẹ̀yin tẹ́ wá gbẹ́sìn lórí, you cannot live in peace with one another. Ẹ dẹ̀ fẹ́ ní kí Nàìjíríà dá within Ìlọrin, within Ìlọrin tí ẹ lè tó bẹ̀, tí ẹ lè tó Ìlọrin nínú àgbègbè yín.
Báwo lè ṣe fẹ́ tó gbogbo state Kwara State? Ká má ti wá sọ pé okay, àwọn side àwọn Yorùbá àbí àwọn Middle Belt. Ká má tó sọ pé okay o, the whole of Nigeria. Even tẹ́ bá pín sí mẹ́ta náà, wàhálà yìí náà ló máa ṣẹlẹ̀. Ẹ dẹ̀ fẹ́ kí Ọlọ́run kó gbàdúrà. Kò sí bí Ọlọ́run ṣe máa gbàdúrà tí ẹ̀yin fúnra ara yín tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ara yín within yourself in the same community. Muslim to Muslim gan ẹ̀ nífẹ̀ẹ́ ara yín. Àtẹ̀gbàlagbà tí bàbá yẹn jẹ́, way to go yìí, I'm very sure they advised that man to go that route. I'm very sure it's the people around him to say, oh, they are bigger than the kini. This is not about power. This is not about who my God is bigger than your God. It is not. It is about sense, common sense. Ká pé bàbá yẹn, my own opinion, ká pé bàbá yẹn, ká pé wọ́n jẹ́ kó obìnrin yẹn ṣe undertaking, kó dé apologize, public apology in front of the kini ìyẹn gangan ló máa gbà yìí. Bàbá yẹn dẹ̀ sọ pé òun dáríjì, bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀ ìtùnú lẹ́nu jáde. He will gain more respect from people. Ẹni tó ń ṣe Muslim kan á convert pé ah no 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 no, ọkùnrin yóò surprise me. Ipa ọkùnrin no no no, nǹkan tó ṣe yìí, people will, their heart will melt towards you. Bọ́ pé ẹ wá lọ court, ha court ni o, kàn remind ẹ síbẹ̀ tí nǹkan kan bá ṣe tó bá kú lọ́la, kí ni gain yín? Kí ni gain yín? Ẹ má gbọ́ lọ́jà, má sọ̀rọ̀ mọ́. I'm trying to control myself and not talk about n kò fẹ́ máa play kí n má máa sọ̀rọ̀. But
Parọ́ mẹ́ni ẹlẹ́ni náà. Parọ́ mẹ́ni ẹlẹ́ni.
ṣẹ́yìn òpùrọ́ rí?
Dáa.
Ṣé ní one of you yín òpùrọ́ rí?
Tó bá yẹ pé mùsùlùmí náà ló bá parọ́ mẹ́lòmíì, wàláhì àní ṣàbùsí. Wọn náà wo nísìn inú ilé ẹ̀rí o, òun rẹ̀ inú ilé ẹ̀ yìí o. Ṣé pé àbá inú ilé yìí ṣe yóò sọ pé ẹni yìí ẹni tó náà wà.
Ṣé nǹkan tó ń ṣe yìí dá? You want to shame her and you call yourself a sheikh. Alfa Fulani, I'm very, very disappointed in you. For you to even show the video of that woman's house. Ìgbà tó bìnrin yẹn ṣe fídíò, ṣé inú ilé ẹ̀ ló ti ṣe fídíò? Àbí ṣé ó ṣe fídíò ilé Àfáà Kògbagídí tó gbé síta? Let's be civilized. You are an adult. Some of you don't behave like adults. Àwọn tó ń bọ̀ lẹ́yìn àwọn àgbàlagbà gan, wọ́n ní common sense ju àgbàlagbà lọ. Common sense is not by age. Common sense is not by age. Why are you showing the video of a house now? To tell people that she's a poor, she doesn't have anything. And so what does that give you this thing that, oh, you've got money? Ẹni tó lówó lé ní Ọlọ́run lè gbowó lọ́wọ́ ẹ̀ kó má ní nǹkan kan lọ́la o, ẹ̀gbọ́n yìí. Gbogbo nǹkan tẹ ọ̀rọ̀ religion ọ̀rọ̀ kíní lẹ̀ ń sọ, wọ́n wá ṣe kíní lọ́dọ̀ òun mọ bàbá yẹn. Why you videoing? Why did you people video her house? Why you bringing the video of her house to say what? That she's a nobody. So what does that give you? Does that give you joy? I don't know. Eni mo láti sọ fún àbúrò mi kan pé, I mean, because now, okay, with blog, I don't do blogging before. Máa wo show lórí page ni, and there's some pages I go to. I'm a silent watcher. I will listen to them, I will smile and I will leave. Gbọ̀ngbà tọ́rọ̀ case Timothy ti ṣẹlẹ̀. Case yẹn, no, I just, bí wọ́n ṣe ṣe case yẹn báyìí, ara mi ń gbọ̀n ni. Mo láti tan phone mi báyìí and I start video pé no, people need to listen to this. Especially our time travel. And I've noticed with time on this social space that a lot of people, they don't have common sense. And bí yóò ṣe gbọ́n, o lè sọ pé o gbọ́n tán, o máa tún rẹ̀ tẹ́ pé o gbọ́n jù ẹ lọ. Ìyẹn láti fọgbọ́n lọ́gbọ́n ṣọgbọ́n as àgbàlagbà tẹ̀yìn jẹ́, because Alfa Fulani is one of the people I listen to on social media tí máa fẹ́ gbọ́ nǹkan táwọn àáfàá sọ. I don't know the meaning. No, how will I know the meaning? Because I didn't go to school and I don't understand what the meaning of defamation of character is. Isn't it? Afolabi, you better get out of my page. Idiots. Wo, ẹ má bí mi nú o.
Ṣé understand? Muslim lèmi gan fúnra mi. Ẹ má bí mi nú. You better get out of my page. Ẹ kọ́kọ́ block ẹ náà kí n tó get it out. Get out of my page. À ń sọ̀rọ̀, sọ pé do I know the meaning of what she did? Because she said she knows the man. What about if it's true and she was, yeah, you can take it. What about if what she said is true and because of intimidation, that's why she changed her mind? And let's even assume from what they said that ipe irọ́ ni obìnrin yẹn pa. Yes, tó bá purọ́, yes, there are ways you can go about things. Why is Alfulani showing a sitting room or inside the house? And you are telling me, Afolabi Sodiq Babatunde, you are telling me, do I know what she did? So if she has done something, why are they showing inside the house? For what? What has it got to do with what is on ground? Tí n bá law school, lè wá rán mi law school. Silly ass people, you think everybody on Facebook ní kò law school? À ń sọ̀rọ̀ pé kí gbogbo wa ká learn from. Ká mọ bá ṣe máa máa ṣe, especially àwọn tó jẹ́ àfáà wa, because gbogbo yín là ń wò. Àtẹ tó jẹ́ Muslim, àtẹ tó jẹ́ Christian, nígbà mi akọ̀ a máa ń gbọ́ nǹkan tẹ́ máa ń sọ. Kò ń ṣe pé because you are an àfáà or because you are a pastor. Sometimes ọ̀rọ̀ tó bá jáde, ó ní nǹkan tó yẹ pé ó lè help life èèyàn. Ìgbà tẹ́yìn bá ń ṣe lágbálágbá, kí lè expect àwọn tó ń bọ̀ lẹ́yìn láti ṣe? How do you expect somebody tó bá yẹ ní pé àwọn mùsùlùmí wọ́n convert wọn, àwọn Christian wọ́n convert wọn, wọ́n di kinní? Bẹ́ẹ̀ ni the other day tó ń bá Àgbàlá Gabriel jà, tó ń lè ṣan ọmọ. Why will people change when your attitude and behavior is not good? Ah, ní your lọ́sọ̀ òpùrọ́, don't get me wrong. Either she's wrong or right, I'm talking that why did Alufulani, why is he showing inside the house? Because ó yẹ kẹ́ mọ̀ boundary. That is the thing Nigeria don't have. You are supposed to know the boundary. Ẹgbẹ́ yẹn lọ sí kíní, why did you video inside the house? Why is he showing it? Àìmọye ọ̀rọ̀ tẹ́yìn gan ti sọ, president àwọn ìgbà tí Buhari wà ń bẹ̀, ìgbà tí èyí tó wà ń bẹ̀ ń sìn, the president that is there now, ṣé ẹ sọ so many things to them? Even within yourself, ṣé ẹ ń purọ́ láàrin ara yín? Kẹ́ tó dó èjì tí gbogbo àwọn àfa ikọ́ tó dó èjì, ṣé ẹ purọ́ rí? À ń sọ pé ìwé ìtẹ́ lọ o kò proper. There are better ways. That is my own opinion. There are better ways you can go about this thing. Either she's lying or not, or go about it in a different way. Ah, we will release you. Tó bá sọ ẹni tó sọ pé kò sọ bẹ́ẹ̀. There are ways that the police people can negotiate with her. Á dẹ̀ sọ bí àwọn tó máa ní pé kò ń wá purọ́ ni. Á sọ gbogbo yín wá ṣùrù, ẹ wá ṣùrù bò nínú gbogbo tí Nàìjíríà ń sọ. Ẹ àwọn tí wọ́n kidnap èèyàn wà bẹ́ẹ̀, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa kí gbogbo yín ràgàbò bẹ́ẹ̀ ṣe pọ̀ bẹ́ẹ̀ yẹn, kẹ́ ràgàbò bí tó wà, kẹ́ ràgàbò wọn, kẹ́ lé wọn dànù síta, ọkọ arrest gbogbo wọn, ẹ̀ṣẹ̀ yẹn ẹ wọ́n á lè ṣan ọmọbìnrin kan péré, ẹ̀yin géńdé ọkùnrin. Nonsense.
Jẹ ni. Why? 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 Alfitnatu naima la'ana Allahu liman ayqazaha. Fìtínà tó sùn jẹ́jẹ́ tó jókòó, Olúwa ni mo ṣépè fún gbogbo ẹni tó bá lọ jí. Wàhálà tó sùn jẹ́jẹ́ tó jókòó, Ọlọ́run ṣépè fún gbogbo ẹni tó bá lọ jí. Mi ò ní o má ṣe fídíò kó bú mi o. Èmi ò ní o má ṣe fídíò kó bú mi o. Mi ò ní o má comment kó bú mi o. Mi ò ní o má ṣe fídíò kó bú mi o. Mi ò ní o má comment kó bú mi. Ṣé wàá dá bẹ́ẹ̀? Kí ẹ jẹun lára kó mu gàrí nínú ilé ara rẹ̀, kó mu gàrí nínú ilé ẹ̀. La ta'rifu qimata al-firaq illa al-masjud. Ẹnìkan yìí ní ẹnìkan.
I'm sorry, I have to pause.
Who is this person that is Ben Arugba? Just leave my page before I block you, please. Torí moment ẹ̀ ń bá sọ̀rọ̀ ní ọwọ́ ìsàlẹ̀. Mo understand. I hope you are not talking to me. And tó ń jẹ́ Arugba yẹn, I hope you are not talking to me because I did not invite you to my page. Your messages up is okay. The ones that you've put down. Mo ó pè mí kọ́lẹ̀ ń bá sọ̀rọ̀. I'm waiting for you to reply me. Ẹni tó ń jẹ́ Arugba yẹn. Ṣé mi lẹ̀ ń bá sọ̀rọ̀? Because tẹ́ bá ní kàn ṣe kẹ́ lọ wáṣẹ́ ṣe. I'm not a rude person on my page, but don't come to my page and disrespect me. This is my platform and I've got my own opinion to talk. And like gbé case wá sórí social media and the thing is flying everywhere. So I have the right to put on my this thing. Èmi mo sanwó wifi mi, so you don't tell me trash. Mo pe èmi kọ́ lẹ̀ ń bá sọ̀rọ̀, mo kàn fún yín little time. Bí ẹ máa reply. You're going to reply me or not before I block you off. Ẹ tó bá fi òpórí òun ò pé máa kàn common sense. Some of you, you've got stupid attitude. Ẹ lórí ni ẹ ń rò. Èyí ẹ mo bá sọ ẹ fi Alfulany lẹ ọwọ́ ẹjọ́ tó yọ lọ. The thing is that some of these people, I listen to them. Ṣé understand? Mo máa ń gbọ́ wáàsí. If it's something I'm interested in, mo máa ń gbọ́ wáàsí. Mo dẹ̀ máa ń gbọ́ tí pastor bá ń sọ̀rọ̀. Bí ẹ ṣe sọ ń pa Alfulany sìn, I've seen a nǹkan tí mo fi jẹ́ kí n tiẹ̀ mọ àyẹn tó ń jẹ́ Alfulany was a case of a lady that lives in London. Pé bí wọ́n fẹ́ra wọn fẹ́ra wọn, pé ó máa ní káwọn obìnrin ṣe fídíò that Pause and Ponder was talking about. There was a time kò máa ń gbọ́ show. Tony, yeah, Arugba, you are telling me, yes, you are talking to me. Ó bà gbogbo ìdílé yín, tẹbítẹbí yín, tàgbàtàgbà lé yín, òun ni òun bá wí. Àwọn mad people working on social media platforms. Ẹ má bínú jàre, ẹ̀yin èèyàn gidi. Ẹ̀pọ̀ ẹlòmíì ọpọlọ ẹ̀ ti ponú. Ẹlòmíì ó yẹ kó lọ blend orí ẹ̀ pọ̀. Ọkọ lọ dissect orí yín kó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sọ blankata yín. Bá ṣe ń sọ lọ àwọn better people. There was a case. Ìgbà tí mo fi mẹ́rin tó ń jẹ́ Alfulany tó fi mo fi rí picture wọn lórí social media. Then there's a man called Pause and Ponder. Àwọn náà máa ń ṣe show. I don't know where he is now. He doesn't do show like before. So there was a case of an allegation about the only case compared. There's a woman in London, no? Chola and Fulani, there was an issue between them. Case in jáde. There was a case of some ladies, some women, that there was an allegation of well, like Pause and Ponder ló ṣe show yẹn, but it's an allegation. Tí wọ́n ní pé àwọn obìnrin yẹn pé that was he would do video, maybe they will tell them to naked their body. I don't know how true it is. But gbàyàgbọ́n yẹn náà. So there are some scandals. It's through scandal I got to know who he was. But when I started to listen to him, but Makoko Magbo is preaching was from DKY. DKY is in America. That's when I started to listen to his preaching. He was sharing this thing there. The DKY man share. And I was like, ah, this man looks gentle and, you know, so once in a while, I will listen to his preaching. But there are some things I do not agree with them. Makora kúrò lórí platform, you know. Ọtí gbọ́n bá ti ń bára wọn jà fúráká máa pa kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, tá máa fi gbọ́rọ̀ lọ síwájú. Máa kọ́ pa àwọn people yìí wọn ò ní nǹkan kan ṣe, you know, I will leave their platform. But I know them. He's one of the people like the Alfas that I respect on the social media platform. I listen to him sometimes, not always. But tí máa come across nǹkan tó bá ṣe, tí máa fi pé ó relate mọ́ nǹkan tó ń lọ káàkiri lórí social media, I just listen to what he's got to say. You know me pé oh, maybe kíní kan kíní kan, I don't like him or I don't listen to. Sometimes nǹkan tó máa ń sọ, mo máa ń gbọ́, ó dẹ̀ make sense.
Ní mọ yìí freedom láyé bí kì í bá ṣe ti bá ń bẹ lẹ́wọ̀n. Wọ́n ì Dájọ́ nísìnyí o. Tábà ní bóyá pé wọ́n fún lẹ́wọ̀n oṣù kan. Wọn àdájọ́ o, kankan lọ remand ẹ̀ náà. Adájọ́ ní kóun tó lè gbẹ́jọ́ ẹ̀ náà fún ẹ̀sùn tó ṣe yìí, ẹ kọ́kọ́ lọ remand ẹ̀ fún 29 days, kẹ́ wá dá padà wá.
Kí ni ìyẹn wá kọ́ wa?
Káwá ṣe kí ni kẹsẹ̀ wá dá padà wá kóun tó wá list sí. A kó èkó ẹ̀wọ̀n lọrin mọ̀ nípa. Tá à ń sọ nǹkan tá à ń sọ nìyẹn. Àyíbá èkó dá kéèyàn máa bàyàn lórúkọ jẹ́. Tó bá bú mi, mo lè bú ẹ. Bú mi kí n bú ẹ, àmọ́ kò bà mí lórúkọ jẹ́. Lọ́hùn ò fẹ́rú ẹ, lọ́hùn ò fẹ́rú ẹ. Àánú àwọn ọmọ ẹ ó máa yẹn ṣe mí. Aláì, àánú àwọn ọmọ yẹn ó ṣe mí o. Kọ́lọ̀ ń jọ ọ nínú àánú ẹ̀, kó má kó ṣàánú wa ẹ́. Ó ń jọ nínú àánú ẹ̀. Jẹ́ gbogbo àwa tábà máa dá sọ̀rọ̀ ẹ̀, jọ̀ọ́, ẹ já máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àbó òkúta gidi ò lè sọ̀rọ̀ nígbà tó kọ́ ṣe fídíò àkọ́kọ́. Ẹ mọ̀ pé àìsọ̀rọ̀ wọn nígbà yẹn, ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Àìsọ̀rọ̀ wọn fún interview àkọ́kọ́ tó kọ́ ṣe yẹn, ẹ mọ̀ pé ẹni tí ó sọ ọ̀rọ̀ àwọn táwọn ọ̀rọ̀ táwọn sọ yìí ní ìsìnkí là ń sọ. Àìsọ̀rọ̀ wọn tí wọ́n sọ̀rọ̀ yẹn ti sọ̀rọ̀, wọ́n ti sọ níjọ́ náà lọ́hùn. Tẹ́ ẹ bá gbàgbé níjọ́ tí mo pọ̀ wọ́n sórí program, wọ́n láwọn tó jù wá lọ máa bá wa dá sí i. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé wọn wá dá sí báyìí nísìn? Ok, àwọn tó wá ń dá sí dà, àwọn tó wá àgbogbo àwọn commentator orí social media wá dà báyìí. Ah, ah, a máa make sure, excuse me, ibi tí mi ti mọ̀ pé, ibi tí mo ti mọ̀ wípé alákòóbá làwọn èèyàn, ọ̀rọ̀ Abíọ́lá ni.
Ẹ Fabiola lẹ̀ lọ́rùn abeg.
Bẹ́ẹ̀ ni, ọmọlójú Jésù prayer page, wàláì, ẹ ṣe. Àwọn náà support kí gbogbo nǹkan kó kí peace wà. Ìyọlọ́sùn yìí ló fà á. Wàláì, ẹ mọ iye church tó wà ń lọrin ni. Ẹ gbọ́jà ẹ mùsùlùmí àti Christian church wà ń lọrin náà. Ìlọrin gba, Ìlọrin máa ń kó àlejò mára. Ẹ mọ iye Christian school tó wà ń lọrin. Nígbà tọ́rọ̀ ìjáàbù ló ìjáàbù fẹ́ ṣẹlẹ̀ nílọrin, wọ́n ṣètò ẹ̀ amicably láàrin ara wọn. You understand? Ìjọ tẹ̀rù àwọn èèyàn ti bà mí, òun ni ẹ̀rù Abíọ́lá ní 1993, up 93. Ah, Abíọ́lá, a máa make sure ẹ àwọn Amẹ́ríkà ti ń bọ̀ lábẹ́ omi, wọ́n ti wá yọ Abíọ́lá kúrò l'Ábùjá. Àwọn Canada, wọ́n ti fẹ́ gba orí òfurufú wá, submarine náà máa gbé wá. Wọ́n dẹ̀ ti Abíọ́lá títí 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 jáde.
Fún ẹni tí kò gbọ́n ló máa jẹ́ kí commentators àbí àwọn fans àbí àwọn followers ló máa jẹ́ kó push òun. As an adult, you should know what is right and what is wrong, what is acceptable in the society àti nǹkan tí ò wà acceptable. So tí ìyá Ọ̀ṣun or whosoever it is, tó bá yẹ káwọn fans or followers ẹ̀ kó tì ibi tó bá ti bá rẹ̀, good luck, because as àgbàlagbà, ó yẹ kí ẹ mọ nǹkan tó dáa yàtọ̀ sí nǹkan tí ò dáa. Nǹkan tí mo fẹ́ sọ yìí o, ah, irọ́ ló wà ń bẹ̀, òótọ́ ló wà ń bẹ̀. Ṣe understand? So èèyàn láti mọ nǹkan tó ń ṣe. Àwọn commentators náà kò ń ṣe by force. You can listen to what the person has got to say tẹ́ bá wà interested in whatever they are saying, and if you are not interested, then leave the platform. You don't have to comment. There are a lot of platform I go to, mo kì í comment, mo kì í comment. Màá kọ́ tó yẹ pé nǹkan tí fẹ́ gbọ́ ni màá gbọ́, nǹkan tí fẹ́ gbọ́ màá mú point tí fẹ́ mú bẹ̀. Tó yẹ pé nǹkan tí fẹ́ pé èèyàn láti share kí gbogbo ayé gbọ́ bírò, especially tó bá yẹ pé nǹkan tó jọ mọ́ society, then I will stream it and let you know pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí ló ń la gbọ́ o. Tí má dẹ̀ feel pé I'm not interested, I'm not interested. Sí spirit mi ò bá gbé nǹkan náà láti sọ pé òkè o, kí n wá pariwo ẹ̀ pé nǹkan báyìí la máa gbọ́ tó ń ṣẹlẹ̀, ṣóòótọ́ ni, ṣé rọ́ ni? So as àgbàlagbà, ó yẹ ká mọ nǹkan tó right àti nǹkan tí ó wrong. And àwọn tó dẹ̀ comment náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ̀yìn ni, pàápàá jùlọ lórí àwọn platform àwọn people yìí tí ó wà so controversial, ẹ jẹ́ àwọn nǹkan tá máa máa kọ síbẹ̀.
Because ẹlòmíì, ẹ máa rò pé àgbàlagbà ni, ẹ máa rò pé ó gbọ́n ni, but gbígbọ́n ẹ̀ kò mọ̀ kankan. Gbígbọ́n orí ẹlòmíì is like a toddler, bí ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí lánàá. So ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a máa kọ, ká má máa push wọn, ká má máa tì wọ́n gàlégàlè. Mo mọ̀ èèyàn kan sì tẹ́ pé nílùú òyìnbó ni wọ́n ti gàlégàlè gàlégàlè gàlè, inú prison ló wà ń sìn. Wọ́n fún ní one year, ẹ̀wọ̀n one year lórí ọ̀rọ̀ social media case náà ni. Ìkan bí tó ti ń push àwọn fans, ibi tó ti ń push, ẹnu ẹ̀yẹ́ dẹ̀ ẹnu ẹ̀ dùn báyìí. Tó bá ní good morning, ẹ wò ta kó lè jà, bó má ṣe mẹ́ tó lè jà ó bọ̀ tó lẹ́nu pa, ó lẹ́nu pọ́npọ́npọ́n. Wọ́n ṣe lọ ka mọ́ bí ọ̀nà nìyẹn tó lù wọ́n lù bá ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́ lọ́lọ́ ti pa àwọn o, ẹgbàá wọn ti pa àwọn o. Ló gbé lọ́gbé lọ hospital ló wà fún yà 2 good weeks or 3 weeks ní àgbúrò ẹ̀ lórí social media. Ó ṣẹ̀ṣẹ̀ ṣáà nàbí jẹta, mo ṣẹ̀ṣẹ̀ mú ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kó kú lórí pé wọ́n tì í náà ni.
Ìwọ ló wọlé president, lọ announce ara ẹ, declare ara ẹ as president of Nigeria. Wọ́n dẹ̀ ti bàbá oníbàbá títí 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 wọ́n ti dọjọ́ kú tó fi tẹ́rí gbà tó fi tẹ́rí gbà sọ. Abánidá làwọn ènìyàn wọn yìí bá ní débẹ̀.
Wọn ní báyọ̀ Débẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹni tó ṣe interview ní sí wọn jọ tí wọ́n mọ́lé náà lọ́jọ́ mú wọn ni. Ìwọ interview wọn tí ọ̀rọ̀ sí oníyàlẹ́nu. Ìyá Ọ̀ṣun, ọmọ ọlọ́mọ tí ń wá tí ó jẹ kiri. Ọlọ́mọdé àpàdé tí ó jẹ wá. Ẹni tí ń wá tí ó jẹ kiri, oyin tí ó jẹ máa ní ìyá Ọ̀ṣun yẹn máa wá. Ní olóbẹ̀rẹ̀ Ọ̀ṣun tó lóun ṣe wọ́n ní bíi 4 years. Ẹ wá o ti ọ̀rọ̀ sí lẹ́nu. Journalist àgbákò tó kó báyà Ọ̀ṣun, ó yẹ kó ṣe fíìmù lẹ́yìn lórí ni. Journalist àníyá Ọ̀ṣun part one.
Ẹ fi journalist lẹ̀ o, blogger blogger ni.
Wàá tí ọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ gbọ́ bàbá òkúta gidi tàná, ẹ kí lẹ wí, òun náà wá ń bọ́ lọ, òun náà wá ń jábọ́. Ìyá Ọ̀ṣun náà wá ń sọ̀rọ̀ sókè, tó ti sọ̀rọ̀ débi tó lápẹ̀rẹ̀ báyìí. Ó ti sọ̀rọ̀ náà ti sọ̀rọ̀ débi tó lápẹ̀rẹ̀ báyìí. Gbogbo wọn tó bá kù ní díẹ̀, tó bá kù lórí ẹ̀, tètè padà, torí pé òfin ò mẹ́ni tó dáhùn o. Òfin ò mẹ́ni tó dáhùn o. Ẹ̀ ń lẹ òkú rọ́ máwọn èèyàn, ẹ̀ ń lẹ tí ò dá máwọn èèyàn. Máwọn kan náà ṣe ń sọ̀rọ̀ ìmọ̀ọ́mọ̀ ọ̀fà náà ń jọ́wọ́ ní iná nìyẹn. Wọ́n gbé àwọn ìwé kan jáde, mo kàn rẹ́rìn báyìí ni pé
Ẹ má sọ̀rọ̀ débẹ̀. Àmọ́ kọ́kọ́ ń pa yẹn, èyí tó concern wa là ń sọ̀rọ̀ ń pẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú jàre, èyí tó concern wa là ń sọ̀rọ̀ ń pẹ̀. Ẹ fún mi one minute, ẹ jọ̀ọ́. Ẹ fún mi one minute. So àwọn tó lọ sí kóòtù, wọ́n ti gbọ́dọ̀ ìmáàmù emir, wọ́n ti lọ sí Emir Palace. So tá a bá gbọ́ interview tó bá ṣe fún wọn, I get back sí Life with Baba Imam Àgbà of Ìlọrin. So ẹja gbọ́n kan tó ní láti sọ. Ẹja òbí ó là tó bá ti láàgbọ̀n ọ̀rọ̀ yìí. Bàbá ti dàgbà, bàbá ò sọ̀rọ̀ sókè. So for whatever is going on, for whatever is ẹ fún mi one minute.
Káàrọ̀ wo àwọn ọmọ ara wa káàkiri gbogbo àgbáláyé ọ̀nà pé ẹ bàkàn wà wá pé social media bàkàn parọ́ mọ́ pé à ẹni báyìí ó wá sọ́dọ̀ mi.
For whatever is going on, I hope they'll be able to solve the problem. For whatever is going on, I hope they'll be able to resolve it and release the woman. And tó bá ṣe pé ọkùnrin yẹn náà jẹ́jẹ́ làwọn tó ń ṣe nǹkan níbi river Ń ṣe nǹkan wọn, ẹ̀yin lẹ lọ disturb wọn. Tó bá yẹ pé lọ disturb wọn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nìí sìn kò ní ṣẹlẹ̀. Olúkúlùkù á wà ní ilé bàbá àti yẹ ẹ́. Jẹ́jẹ́ ni wàhálà, bí àfáà Fúlàní ṣe sọ pé wàhálà máa jókòó, àwọn kan máa lọ tọ́jà ẹ̀. Àwọn bàbá yẹn náà lọ tọ́jà, káṣọ tọrọ, bàbá náà lọ tọ́jà. Jẹ́jẹ́ wọn ni wọ́n ṣe nǹkan wọn níbi odò tí ìkànnà àwọn àfáà yẹn ni ẹ kúrò bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ẹ kúrò bẹ́ẹ̀ yẹn, màá ṣọ́kò lóyún. Ṣé ẹ gbọ́ ni? Ṣé ẹ gbọ́ ni? Wọ́n tó wá lọ reinforce wa. Ẹ tẹ̀lé jágbàlagbà, àfáà àgbàlagbà, ìtùbínùbí peace ló yẹ kí ẹ wá. Ẹ wá débi omi, ẹ wá ní ẹ pẹ́pẹ́sẹ́ o, ẹ̀yin máa ṣe, ẹ máa ṣépè sínú omi, ẹ máa mú tíra, ẹ máa ṣe kíní kan sí tíra ò tó bá ṣe pójò tó rọ̀ ǹjọ́ yẹn ni live and direct bá lè fẹ́ máa ṣe kíní yẹn lójú everybody. But from nǹkan tá gbọ́, àmọ́ bí òótọ́ ni wọ́n ní pọ́n padà lọ ṣe whatever tó bá fẹ́ ṣe sómi yẹn. As afa, imam or whatever you are nínú ẹ̀sìn Islam, ó kú díẹ̀ káàtó. Just because you have issue with some people, yóò wá ní pé kẹ́ ṣe nǹkan sínú omi. So ibi tí wàhálà ti ń bọ̀ rè, because tí ẹ̀yin náà bá lọ fa, tẹ́ ẹ̀ bá lọ fa wàhálà, tẹ́ ẹ̀ bá lọ fa wàhálà, tẹ́ ẹ̀ bá lọ fa gbùrùgbùrù onífagbó, bó ṣe máa ń sọ, tẹ́ ẹ̀ bá lọ fa wàhálà, wàhálà ò ní wá yín wá, kò ní wá kọlẹ̀kùn lé yín. Jẹ́jẹ́ ni wàhálà ń lọ, ẹ̀yin lẹ lọ double cross wàhálà pé wàhálà wàhálà bàtẹ́ ẹ̀ ṣe zazu. So ẹja gbọ́ bí party, then we can go off. Ìtì mo ti sọ tó jẹ́ màá lọ.
Ta ló ránṣẹ́ pé kó lọ parọ́ mọ́ ni kálíbà gbèsè síga, àbí ọbẹ̀ ẹ̀dùn Kwara ló rán ya yẹn ṣe pé à ẹ lọ parọ́ mọ́ òkúta gidi o, kálíbà gbèsè síga o, àbí èyí ó jáde sọ̀rọ̀ online, ìyá yẹn náà record wọn lọ record ẹ̀. Ẹ tó jáde sọ̀rọ̀ online tó wá padà wá sọ pé òun parọ́ ni. Kí ni sọ fi parọ́? Àbí sáré kóòtù tó mọ̀ sáré rọ̀ rò ètò mọ̀ tí wọ́n mọ̀ rò náà nìyẹn pé ìyá tí wọ́n ẹgbọ́n wọ́n ní ẹsẹ̀ pé ẹgbọ́n kò sọ pé lọ́ni yóò ní ẹ irọ́ ní tòótọ́. Kí wàá ní ní ìtàn parọ́? Mo kàn parọ́ ni. Sẹ́ni sẹ́yìn ni kò sẹ́mi ṣé ẹ mọ̀ rí ni ẹ̀yìn mọ̀ rí, ṣé ẹ jọ gbàyàwó ara yín ni irọ́. Kí wàá ní ìtàn parọ́? Kí sẹ́ni ní ìtàn parọ́? Tó bá wá jẹ́ yí pé ẹ fẹ́ claim pé irọ́ ni ìyá yẹn pa ń tòótọ́, wípé ẹ tòótọ́ ni irọ́ ló sá pa, ẹ ṣáà gbà pé irọ́ ló pa, dájúdájú ẹ lọ check, a ní láti check brain ìyá yẹn. Torí bò ní mi ò yẹ sùn pẹ̀lẹ́ anybody, pẹ̀lẹ́ ni pẹ̀lẹ́ èèyàn.
Èèyàn kò lè dídí jí kó wá lọ purọ́ mọ́yàn. Something is not right.
Wá social media àkàn parọ́ mọ́ pé à ẹni báyìí ó wá sọ́dọ̀ mi.
Something is not right somewhere.
Tó dájú ayé pé ẹtì fẹ́ mọ bàtà ṣe gẹ́jẹ́ nìyẹn. Ẹ ó yẹ kí àwọn sọ pé ìyá yìí, ẹ lọ check brain, àbí kò ní relationship pẹ̀lú ẹ̀, wọn ò pàdé rí, ìyá ẹ̀ kò sẹ́ yóò kí sàyẹ̀dẹ́ parọ́ mọ́ ẹ mú ẹ̀yin náà kàyẹ ẹ ló sọ̀rọ̀ yìí.
Kò àní kò make sense, kò make sense.
Ó parọ́ mọ́, parọ́ mọ́, parọ́ mọ́ ni.
Kò make sense.
Àní ẹ lọ kóòtù, àní ẹ lọ station, àní ẹ búra lásán ìpè ya ẹ báyìí o, ìtí ẹ lọ sọ nìyẹn pé
Wàhálà ta ni ẹni Ọlọ́run, wàhálà pọ̀.
Ẹ má ṣe bí ọ̀dẹ̀ mọ́, ẹ má ṣe bí kílẹ̀ ṣe bí ọ̀dẹ̀ fún. kílẹ̀ bí Kílẹ̀ ṣe wọ́n lè ṣe tó ẹ̀ ṣe tó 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 tó.
Jesus Christ.
Wọ́n ti àwọn àti mi sí pé wọ́n á sọ pé ó parọ́ mọ́ ni, ó tá parọ́ mọ́, tá ló gbóṣẹ́ fún pé yá lọ parọ́ mọ́ o, tó bá ti parọ́ mọ́ á fún ọ lówó. Àbí kí ni tó fi parọ́ mọ́? Sọ́mọ ẹ̀ wọ́n lé kó lè tí omi ni, ọmọ kò mẹ́ta lé kó ọmọ táwọn ọlọ́sìn lé kó lè tí omi kò mọ́ rí. Tí ó kàn láyé lé jí èyí kò mọ̀ parọ́ mọ́ yẹn láì mọ̀ rí, láì rí sí nǹkan pẹ̀lú ẹ̀. Àní lọ sísẹ̀ wọ́n á sọ pé ìpinnu náà wọ́n ní ẹ ta lọ́lọ́run ẹ àwọn wá ẹ àti ìrẹ́lẹ̀ àwọn onípe ta lọ́lọ́run sápò Nàìjíríà o, bí a kò sá lọ sọ́tọ́ tó gbòkó ara kú tọ́nu o.
Kí ló dé?
Ẹ wá mi, ẹ̀yin ò sá, èmi lẹ̀ wá, èmi ẹ̀yin tó mọ̀ pé ìlẹ́sà yín kẹ́tẹ̀ mọ̀ wípé ìlẹ́sà. Ṣùgbọ́n gbà ọmọ kẹ́pẹ́ mi lánàá tó ń jẹ́ Gàmbàrí, wọ́n sọ pé ah, bí mo ṣe wà sínsìn, mo ti wà lọ ni, mo ti dé lọ ni, mo ti ń bọ̀ lọ ni, mo ti wà ní, mo ti fẹ́ dé police station ẹ̀ báyìí. Wọ́n wá gbé fọ́tò mi kiri wípé àtàwọn náà ti wá lọ ní, wọ́n wá lọ gbé RIP sí fọ́tò mi wípé mo ti kú.
Ẹ má má da kinní náà.
Àwọn Yàyà Gàmbàrí òun ló pè mí o, ṣé ń gbọ́?
Yẹ̀yà Gàmbàrí ò wá alright.
Nígbà tí ó di ìrọ̀lẹ́ àná bá ṣe rí RIP.
Kó lọ sí school.
RIP káàkiri nìyẹn. Ta ló ń bá yín jà? Ta lẹ́ ń pè RIP?
Ó yẹ kí Yàyà Gàmbàrí kó padà lọ sí school.
Òkè gbẹngbẹ. Ṣùgbọ́n tó fa RIP ní yíyẹn o, Yàrá Gàmbàrí ló pè. Bó ṣe pè wọ́n ní wà mo ti wà lọrin, ipò mo ti ń bọ̀, ipò tó kẹsì ẹ̀ náà mo ti ń bọ̀.
Ìyá Gàmbàrí.
Ṣé ìkórè ti jánu pé ẹni yóò gbúdọ̀ wọ lọ́ní, tó bá ti wọ lọ́ní, àwọn ṣe gbá, àwọn ṣàwo, kò gbúdọ̀ wọ lọ́ní.
Ọ má lọ lọrin kọ́ má jẹ́ tútù.
Ìwọ kan wá ní pé mo ti wá wà lọ́ni, wọ́n máa ń gba RIP kiri pé ẹni ti kú o, wípé wọ́n fi mobilize ara wọn pé kó make sure pé ẹni yóò gbúdọ̀ escape kó lọ ni. Ó ti pẹ́ tí ìyàwó oníṣẹ̀ṣe jẹ bọ̀. Ara àyànjẹ mi ló tún dé. Ara àyànjẹ mi ló tún dé. Ìyá yẹn sọ̀rọ̀ ni, ìwọ náà sọ̀rọ̀ náà. Ìyá yẹn sọ̀rọ̀ ni pé ẹni yìí òun ṣe kíní, ìwọ náà sọ̀rọ̀. Nígbà yẹn fẹ́ gẹ́gẹ́ ní kò sọ̀rọ̀. Nígbà wọn wá gbọ́ wọn ìtàbí òkúta gidi. Ó wá ra ó wá mú kò sórí iṣẹ́ ẹ̀. Wọ́n yẹ pé ẹ gbogbo àwọn mùsùlùmí tí wọn ò mọ̀gbà tí ọ̀rọ̀ dọ́gba àti ọlọ́sùn pọ̀, wọ́n máa fi iná mọ̀ pé ẹ ṣáà jà lọ sísẹ̀, ẹ ṣáà lọ sísẹ̀. Ẹ dákun ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ kan sọ yìí, ọ̀rọ̀ bí 20 ọdún, ọ̀rọ̀ bí ọgọ́ kó tẹ̀ mọ́jú 20 ọdún gùn, ọ̀rọ̀ bí 20 ọdún, evidence wò lè fẹ́ wá? Evidence kan tí ara ẹni tó lè ní ni ìyàwó wà báyìí. Ṣé ìyàwó jẹ́rìí kan takọ̀kọ̀ ẹ̀ àwọn kọ́nu? Ẹlẹ́ẹ̀kejì kan kọ́ máa ń kó ayé kọ́rọ̀ àná ni. Ǹjẹ́ yẹn lè wá sọ́dọ̀ yẹn kó gbé yẹn wá kí ìwá sáyé lọ dínà kámẹ́rà sí pé ẹ káàdì ẹgbẹ́ fún ẹja ní kámẹ́rà sí.
Èmi ò tẹ̀ like nǹkan tí Àlùfùlání ṣe tó ń ṣòro inú ilé obìnrin yẹn. Is a no, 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 that's very wrong.
Fún ayé fámìlì òkúta Àti gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri àgbáyé pátá, akànnì tí òkúta gidi ó búra ni.
It's unacceptable.
Tó bá wá fi lè búra pẹ̀lú tiyín, ó ti clear báyìí tiyín nìyẹn. Kó wá búra pẹ̀lú tiwa náà, omi ọ̀pá géèjì ọ́ìlì kó fi búra. Èmi fúnra mi wà ló mídíà mi láti sọ pé ìyá ọlọ́sùn yìí ìrọ̀lọ́pàá.
Ok, òun lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní.
Bàbá mi orí adé kiri gbogbo àgbáláyé.
Ẹ má bínú.
Lórí ọ̀rọ̀ àáfàá òkúta gidi ni.
No, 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 no.
Ẹnì yẹn kò bá àfọ òkúta gidi.
Ẹ má bínú. Come on. So òun lẹ ti gbọ́ yẹn, wọ́n ní pé what they said is that wọ́n ò ní kí ó di ọ̀rọ̀ police station. Mo kàn fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí Tani Olohun, because I was following all of them pẹ̀lú gbogbo case bó ṣe ń lọ. Bàtà tẹ̀ ti rí tó lómi tí ẹni tó ń pariwo kúrò bí omi yẹn, mo pé kí ló ń ṣẹlẹ̀ gan-an. Mo ṣe ń follow case yẹn, I been following it. I go round to see ibi tá a bá ti gbọ́ any update. So his page is one of the pages tí mò ń follow láti mọ update àti the other one tí mo fi wọ̀nyí tí wọ́n lọ court. But some of the videos tí wọ́n ṣe ní court, the volume is extremely low. So, and I don't have an extra speaker for that to let you listen to it. There's another one pọ̀ tó lọ sọ́dọ̀. Please don't call anybody weary. I don't like when people call somebody olórí burúkú and weary. Please don't, do not. Imam ẹ jọ̀ọ́, if you can edit that and change nǹkan tẹ́ bá kọ, please, you can talk, but it's not nice pé kéèyàn péyàn ní wèrè àbí olórí burúkú. Please, I beg of you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please. Nítorí pé jẹ́ mo rí imam níwájú orúkọ yín no, if not, màá ti fún yín wọ̀tọ̀wọ̀tọ̀. Please, I beg of you. So bá ṣe ń sọ lọ, so it's one of the pages tí mò ń follow àti ọkùnrin kan náà, àti mò ń try láti wo àwọn àáfàá wa bíi Sheikh Alfulani sí wọ́n ti sọ̀rọ̀. It was one of the pages tí mò ń wá tẹ́lẹ̀ gbà tí ọ̀rọ̀ tàwọn ọlọ́ṣun yẹn gbà níbi omi yẹn tó ti kọ́kọ́ ṣẹlẹ̀. Máa padà lọ wo page, oh, kí ló ń pè bàbá wa Kéwúgba Gold, máa wò bí àwọn máa sọ̀rọ̀ nípa ilé this particular one. Then the other day, one of the pages I follow, although he's a fanatic or is into Muslim fracas, Afa Shitu, mo mọ̀ pé àwọn náà another part of Muslim fracas kan nìyẹn. She understand between themselves. So sometimes I just go there. It's not that I agree with everything he says. Kò ṣe gbogbo ọ̀nà ni màá agree pẹ̀lú. But ṣé wọ́n ní change kìíní? Like màá báyọ̀ sọ̀rọ̀ kó má gbọ́. There's no need. So it's one of the people tí máa fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, if something, Controversial is going on between the Muslims. I go on his page to see what he has to say about it. Mo hope pé nǹkan tó wà nílẹ̀ yìí kò ní fẹjú sí more than nǹkan tá expect. I pray that there will be peace. I pray that intimidation yìí ó máa tọwọ́ ẹ̀ bọ aṣọ, because nítorí àwọn people yẹn from the beginning, even if you don't want them by the riverside or the ibi tó mi wà àbí nǹkan kan bẹ́yẹn, most of them were women. Ẹ̀yin ọkùnrin géńdé lẹ lọ attack wọn bí tó ti ń practice religion wọn. So what you should have done is to go to the police and report them to the police. And tó bá máa sanction pé ẹ má wá sí area bímọ, wọn àwọn lẹ̀ fún wọn, ẹ̀yin lẹ lọ tọ́ wọn. Now àwọn náà wá wọ́n wá fight back pé because ìjọ yẹn gan, ní ìjọ yẹn gan, àwọn oníṣẹ̀ṣe yẹn, gbà tí àwọn bàbá yẹn ó láwọn, mo rántí orúkọ bàbá yẹn sìn, bàbá yẹn, fáwọn tó ń follow kíní wa lórí page wa tí a ti ń ta ti ń sọ̀rọ̀ ìbọ̀, bàbá yẹn wọ agbádá bíi blue, bá wọn fìlà white. Òun ni ó ní pé àwọn àáfàá wá attack òun nílé, that four of them came to his house in the middle of the night kó tó lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá tí gbogbo wọn fi lọ ṣe undertaking. We she understand kápá àwọn yẹn ni you cannot do whatever you are doing to them, but because these people are women, obìnrin ni wọ́n, ẹ̀yin àfa ẹ sáré lọ bá wọn. Now why don't you go to the police and report them? Kọ́ dẹ̀ wọ́n lẹ̀ fún wọn, ẹ má dé bí mọ́, ẹ má dé kíní mọ́. So ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ fa wọ́n ní ẹ̀yin lẹ fa wàhálà, ẹ̀yin lẹ fa wàhálà. Ó dẹ̀ délẹ̀ tó ń sìn. You arresting somebody, why you arresting her? Let her do an undertaking, let her apologize, public apology in front of everybody. Kọ́ dẹ̀ ṣe video. And nǹkan tí mo like, tí I feel is wrong, my own personal opinion, and I've got the right to my own opinion, is that gbàtà Àfáà Fúlàní máa sọ̀rọ̀ sí, wọ́n show video inú ilé obìnrin yẹn. That is a no, no, no. And I'm very disappointed in him for doing that. It's a no, no, no. Báwo ni ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, báwo ló ṣe wọnú ilé ẹ̀ tẹ́ ń fídíò ní ilé ẹ̀? How will he feel when he's in bed with his wife or whosoever, pẹ̀lú obìnrin kan á máa fídíò Àfáà Fúlàní tó bá fídíò? How will he feel téèyàn bá ṣe bẹ́ẹ̀ fún wọn? Nǹkan tẹ́ bá lè gbà, ẹ má máa ṣe fẹ́yàn. Anyways, ẹ ṣé gan o. Thank you all for coming around to listen to what I've got to say. I really appreciate you. Ẹ jọ̀ọ́, tẹ́ a máa fi comment lẹ̀, I beg of you in the name of God. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má kọ olórí burúkú, ẹ tẹ̀ má lo words like wèrè or whatever. Ẹ jẹ́ kí gbogbo wa logical. She understand? Àgbàlagbà ni wá. There are ways you can put out your opinions, you can write your opinion, but let us be logical about it. Thank you so much. Goodbye and God bless.